أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله الذي خلق الأكوان وخلق الإنسان وعلمه البيان، والصلاة والسلام على الذي قال له ربه إنك لمن المرسلين على صراط مستقيم، وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأحييكم بتحية إسلامية قائلا السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, atọrọ àlékún kẹ́ àlékún gẹ̀ fún aláyé láọ̀run anábùwà Muhammad, anábì tó já sí pé òun láṣáájú ayé, òun náà ni aṣáájú gbogbo àwa ẹ̀dá lọ́jọ́ gbèǹde àlìkìyàmà. Àlékún kẹ́ àlékún gẹ̀ kó máa bá àwọn almuhajirun, al-ansar, àwọn tábìín, tábìín tábìín. Olúwa mọ́sàbá wa pín àlékún kẹ́ rẹ̀ kárí gbogbo wọn. Èè wá dérí àwọn àgbàlagbà láwọn àfáà tí wọ́n ti lọ nílẹ̀ yìí, bẹ̀rẹ̀ látòrí àfáà àgbà Sheikh Alimi, Asheikh Adam Abdullahi Ilori, Asheikh Kamaluddin Adabi, Asheikh Yusuf Argbaji, àfáà àgbà Lágbàgìdómà, àfáà àgbà Ndásọ̀láti. Èè wá dérí Sheikh Yahya Lágòdì. Olúwa mọ́sàbá wa kẹ́ gbogbo wọn. Gbogbo àwọn tó tara wọn jáde láwọn ọmọ tí wọ́n ti bọ́ síwájú Ọlọ́run, Olúwa mọ́sàbá wa sàlékún kẹ́ fún gbogbo wọn. Gbogbo àwọn tí wọ́n wá ṣẹ́kù lónìí láwọn àfáà kíkí tá a rí nínú ẹ̀sìn tínú wa ń dùn, Olúwa dákun má fi kankan sàláfíà wọn. Ládàásà lẹ́sà bàbá gbàlágége Maulana Fadilatu Asheikh Muhammad Habibullahi Adam Abdullahi Ilori, babalágége tòní, àlékún àlàáfíà tó jiná tí ó máa kó èyí tó ti ń ṣe fún wọn lọ tẹ́lẹ̀, Ọlọ́run má ṣà bá wa ṣe fún wọn. Ọlọ́run má wàá fi wọ́n lá wa lójú, Ọlọ́run má sọ wọ́n dẹni àná nísàsín wọlá yanabuwa Muhammad. Bàbá wa gba táyé ṣe Fadilatu Asheikh Abdulwasi Salman Atayéṣe Jakmal Waliyullahi Asadulwa ìdínà ọmọ babalágége, Olúwa má ṣà jẹ́ kí á rí yín pẹ́. Gbogbo ohun tí Olúwa mi ti ṣe fún yín láàánú, Ọlọ́run dákun má fọwọ́ bàjẹ́ kàn án wọlá yanabuwa Muhammad. Gbogbo jama tí ẹ̀ ń gbọ́ wa ní ìrọ̀lẹ́ tòní, à ń kí wa ní kíkí ọlá pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ìjókòólẹ̀ wa nírọ̀lẹ́ tòní pẹ̀lú Maulana Asadul Wa'idhin, Ọlọ́run má ṣà jẹ́ kí á rí wọn pẹ́. Òun náà ni gẹ́gẹ́ bí ìṣe wa tí a máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ ní halkọ ilmiya tí a ti máa kẹ́kọ̀ọ́, agboolé mímọ̀ náà láti bọ́ sí nírọ̀lẹ́ tòní. Àmọ́ kí gbogbo àwọn fọ́lọ́wàsì tí wọ́n ń wò wá báyìí kí wọ́n bá lè mọ̀ pé a ti wà nínú yàrá akẹ́kọ̀ọ́ fún tìrọ̀lẹ́ tòní. A ó máa lọ́dọ̀ bàbá wa gbà Asadul Wa'idhina láti sálámà sí gbogbo ilé, nítorí pé sálámà náà ń máa ń fún wa ní ìfọ̀kànbalẹ̀ púpọ̀, ń sì máa ń jẹ́ kó máa yé wa wípé a tún ti wà nínú agbo mímọ̀ míì. A'anakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikumus salam wa rahmatulahi wa barakatuhu. Naam, nírọ̀lẹ́ tòní tí a mú wá fún àwọn àlùfáà wa àgbà táyé ṣe, òun náà ni n ti ń lọ káàkiri ayé lọ́wọ́lọ́wọ́ báyìí nípa àwọn àjọ kan tí wọ́n ń pera wọn ní ẹlẹ́mìí, tí ó sì já sí wípé a ní àwọn àjọ kan náà tí àwọn náà ń jẹ́ onísúfí. Ìyàtọ̀ wo ni wọ́n ń bẹ láàrin àwọn ìjọ wọ̀nyí, láwọn ìjọ ẹlẹ́mìí yìí àti ìjọ àwọn onísúfí? Nítorí pé àwọn èèyàn ti fẹ́ máa da méjèèjì, wọ́n ti fẹ́ máa dà á pọ̀. N tí àwọn ìjọ ẹlẹ́mìí yìí ń pè lẹ́nu, à ń bá a wípé ń tún wà nínú iṣẹ́ tí àwọn onísúfí náà ń ṣe, tó sì wà nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tírà tí wọ́n fi bẹ lọ́hùn, tó já sí pé àwọn orúkọ àwọn ẹ̀mí kọ̀ọ̀kan yìí ń bẹ níbẹ̀. So kinní wọn wá ń dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́, kò wá jẹ́ kí wọ́n máa bá ti fẹ́ yanjú ẹ̀. A sì mọ̀ pé bàbá wa gba táyé ṣe Làákàyè tọ́lọ́run fún yín, làákàyè tí máa ń yanjú nǹkan tó bá fẹ́ bàjẹ́, làákàyè tí máa ń yànnà náà tí bá ń dàrú pọ̀ fáwọn èèyàn ni. Torí ẹ̀ ló jẹ́ ká wá nírọ̀lẹ́ tòní wípé ìyàtọ̀ wo ní ń bẹ láàrin àwọn ẹlẹ́mìí wọ̀nyí àti àwọn onísúfí? Ìjẹ́ iṣẹ́ kan náà ni wọ́n gbé lọ́wọ́? Ìjẹ́ wọ́n ti wà tipẹ́ láti ojú ayé àwọn onísúfí ni kó tó wá di pé àwọn ẹlẹ́mìí wọ̀nyí wá jáde, àbí wọ́n yàtọ̀tọ̀ síra wọn? Àánàkúmùlà ntí agbéwá ní ìrọ̀lẹ́ tó nínú yẹn.
Alhamdulillah, alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
الرحمن الرحيم مالك يوم الدين اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم آمين.
sallallahu alayhi wa sallam Àmín.
عليكم ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run bá nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún ìkẹ́, àlékún àánú Ọlọ́run bá alfagba Sheikh Alim.
Rahimahullah.
Bàbá wa ndá salati Mọ̀lánà Sheikh Adam, bàbá Sheikh Kamal, bàbá Agbar Gidoma, afa Agbaji, Sheikh Yahya Murtada àti gbogbo àwọn afa wa tí wọ́n ti lọ, Ọlọ́run mú kẹ́ bá wọn.
Rahimahullah. Àmín.
Bàbá Mudirul Markaz, Ọlọ́run mọ́sá bá wa fi sọ rẹ̀ sọ wọn, dáàbò rẹ̀ bọ̀ wọn.
Àmín.
Gẹ́gẹ́ bá a ti máa ṣe fún wa ní gbogbo ìgbà wípé fasayakfikahumullah wa huwa sami'ul alim. Ọlọ́run wọn máa tó bàbá, yóò sì máa bá wa kún wọn sí.
Insha Allah. Insha Allah.
Máa ṣe lọ, èyí máa bẹ pẹ̀lú rẹ̀ ní gbogbo wa yẹn ní padà lẹ́yìn rẹ̀ tọ́lọ́run máa bá àwọn ẹni rẹ̀ ṣe. Ọlọ́run mọ́sá bá wa pé fún bàbá wa.
Àmín.
Ọlá Muhammad Rasulullah. Gbogbo àwa jama náà tí à ń wò wá, al-aqasi wal adani, àwọn tí wọ́n súnmọ́ tẹ́ ń bẹ pẹ̀lú wa, jazakumullahu wa anna wa anil islam khayra jasa.
àwọn òkèrè, pẹ̀lú wa, Àmín ya Allah.
Àti gbogbo àwa tí à ń bẹ ní tòsí náà, kọ́lọ́n kó bá wa san ilẹ̀ san olóore.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
Èyí tí ó jẹ́ aburú òun ni kí nǹkan ó rújú ká má wàá rí yàn.
Anakumullah.
Ntọ́jà aburú jù ni kí nǹkan ó rújú kó dàpọ̀, iltibas, kí nǹkan ó dàpọ̀ mọ́ra wọn, ká má wàá ṣe àtẹ̀múyísù lqidọ́ minal fidọ́,
ká dá tó dá yẹn rí àti
àti tí ó da ká yẹn rí rẹ̀. Torí bí nǹkan bá ti rí báyìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tọ́já sí wípé ó níbi tí ojú rẹ̀ gùn mọ́.
Insha Allah.
Ó ti yé báwọn, ó níbi tí mímọ́ rẹ̀ mọ́. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, á dá kinní yẹn padà sí ibi tí òun rò wípé òun fẹ́ fẹnu bá tẹ́lẹ̀, Tí ó sì yẹ bẹ́ẹ̀.
tí ó sì yẹ bẹ́ẹ̀.
Òun ni tasawuf, onísúfì ni wá.
Insha Allah.
Ó ti báwọn yaani ana saksi ní personality ti tèmi.
Ọmọ babalágége fúnra wọn.
Ana kawahid, ana sufiyu.
Òun súfì kan lọ́tọ̀.
iná ni mí Ẹ̀hẹ́, àwọn bàbá wa tí wọ́n ti lọ ní onísúfì ni wọ́n. Ọ̀gbọ́.
Yakumullah.
Èmi sì máa sọ ń gbogbo ìgbà wípé tí nǹkan kan bá fẹ́ wọnú súfì tí ọjà yìí da, tọ́jà yìí da, tí ó tàbùkù súfì, èmi a máa sábà sọ ọ́ jáde, àìfi bò.
Láti gbọ́n dànù.
Láti gbọ́n dànù pé báyìí kọ́ làwọn bàbá àtàná ń ṣe tasọ́wúfù. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti mú ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ bá tasọ́wúfù tọ́já sí pé wà tasọ́wúfù bàrí omínìhù.
Kò séyìí tó kan súfì níbẹ̀.
Tí o ṣe ń tọ́kan súfì ń bẹ̀.
Láwọn allegation tá a fi ń kan súfì.
Ẹ̀hẹ́, àmọ́ ń gbà tọ́já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ àwọn aburú yìí, wọ́n sábà máa jáde lọ́dọ̀ àwọn oní sufi, àwọn ń sú àwọn tí wọ́n pera wọn ló ń tasọ́wúfù, tí wọ́n wá fi tasọ́wúfù ni máa fi ṣe nǹkan àbàjẹ́, tí wọ́n wá mú wọn máa bú àwọn tí wọ́n jẹ́, tí wọ́n máa bú wọn, máa bú, máa fẹnu máa ṣe tọ́ánù, ó ti yé báwọn, fún tasọ́wúfù hakiki.
Láti máa fi bu ẹnu àtẹ́ lu àwọn onísúfì.
Àwọn onísúfì gẹ́gẹ́. Irú ẹ̀ nírú eléyìí. Ẹ̀rí pé mo sọ nù halkọ̀ tá a ṣe lọ́jọ́ ní wípé àwọn ẹlẹ́mìí yìí, rọ̀hániyún yìí, mo ní àwọn ní arọ̀hániyún, aṣèyítọ́niyún, àdàjàliyún, adhulmaliyún.
Iyakumullah.
Pé àwọn eléyìí, ẹ̀mí tí wọ́n ti di ṣèyítàníyà, rọ̀hániyà ṣèyítàníyà ni. Mo wá sọ wípé àwọn onísúfí, àwọn náà rọ̀hániyún ni wọ́n. Ọ̀gbọ́.
Iyakumullah.
Àmọ́ àwọn arọ̀hániyún, anọ̀rọ̀niyún, Arabbaniyun asufiyun.
Hayyakumullah.
Ó rí pé mo ti ṣàlàyé ẹ̀ ń jò nínú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Rọ̀hániyà ṣètàníyà àti rọ̀hániyà rọ̀bàníyà.
Insha Allah.
Anọ̀ràníyà.
Insha Allah.
So àwọn tó jẹ́ nọ̀ràníyà, àwọn làwọn tó já sí pé ọ̀dọ̀ Ọlọ́run gan-an làwọn ti gba mọ́dàdì. Ọ̀dọ̀ Ọlọ́run ni wọ́n ti gba ìkúnpá, tààyídù Ọlọ́run ní ń bẹ pẹ̀lú àwọn, torí wọ́n ń sáfù Ọlọ́run. Ọlọ́run ni Ọlọ́run làwọn fi ṣèrànwọ́.
Allahu akbar.
Àwọn tí àwọn ẹlẹ́mìí yìí, àwọn ń fi àwọn ẹ̀dá Ọlọ́run ṣèrànwọ́. Ọ̀gbọ́, torí gbogbo àwọn àrùwáhù tí wọ́n ń wí yìí, ó ti bá wọn, màkàlùkà ni wọ́n.
Ẹ̀dá ni wọ́n.
Ẹ̀dá ni wọ́n. Wallahu khaliquhum, Ọlọ́run ló sì dá wọn.
Tó dá wọn.
Ó ti yé báwọn. Ìwà fi Ọlọ́run lẹ̀ láti má sin Ọlọ́run mọ́, má sáfù Ọlọ́run mọ́, ká máa wá lọ sáfù ẹ̀mí kan, wípé ẹ̀mí nì tún ní ìgbàlà, ẹ̀mí nì ní alákàyàsí, òun ni awliyahu àwọn ẹ̀mí òun ni àrbáàbù wọn. Àwọn ẹ̀mí yẹn Òun lọ́lọ́run wọn.
Òun lọ́lọ́run wọn.
Tó bá ti rí báàní, àfi kí àwọn tán àwọn tá a jẹ́ ń súfí kájẹ́ káwọn èèyàn mọ̀ wípé kò jọra wọn. Bó tiẹ̀ já sí pé àwọn ọmọ ẹ̀yà wa, ó ti yé báwọn, àwọn alùsùnà, onísùnà, àwọn sálàfí, àwọn ń ṣe ntìsáàbù kínní yẹn sọ́dọ̀ àtàsáwùfù bí àìníhì.
Jọra wọn o. Nínú wòye sí tiwọn.
Inú wòye sí tiwọn, lẹ́yìn tó sì já sí wípé al-amru khilaf dhalik.
Ọ̀rọ̀ orí bí wọ́n ti ń rò ní.
Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, àmọ́ Ẹ̀hẹ́n, àmọ́ ńgbà tí kì í ṣe fíìdì wọn, àwa àfọgbó fíìdì làwa tọ́fà ó ń tàzọ́wùfù gbọ́dọ̀ tọ́fà ojú ọ̀nà zunna kótó di kótó ọgbọ́dọ̀ ọkọ̀rọ̀ tọ́fà zunna kótó wọnú Ẹnu sufi.
bẹ́ẹ̀. Sufi.
Bẹ́yìn ọba wọnú sunna, bọ́ba wọnú sufi, yóò sọnù bí àwọn rọ̀hàníyà yìí, àwọn ẹlẹ́mìí yìí ti sọnù. Ó ti yé báwọn. Imaamu Junaid ó ní tariqatuna hadhihi muqayyadatun bil kitabi wa sunna.
Hayakumullah.
Ojú ọ̀nà tazawufu, alkitabu àti sunna náà ni. Èyí táwọn sunna ń pé àwọn gbé lọ́wọ́ ni náà làwọn sufi náà ti kọ́kọ́ kọjá ń bẹ̀ kí wọ́n tó di Òun ní gáìdì wọn.
Wọ́n Sufi. Hayakumullah.
Ó ti yé báwọn. Èyí ń jẹ́ khulasul al-qawl, ó ti yé báwọn, fún halkọ
Ṣe èyí tá a ti ṣe lọ.
Èyí tí ó ti lọ. Náà àwọn ń béèrè wípé àwọn rawahaniyun yìí, àwọn ẹlẹ́mìí yìí,
Àwọn ẹlẹ́mìí.
Ǹjẹ́ alákọ̀ọ́kan bẹ láàrin wọn pẹ̀lú àwọn onísúfí?
Ṣé wọ́n ní àjọṣepọ̀?
Sanlájọṣepọ̀ pẹ̀lú àwọn ń ta àwọn súfí gẹ́gẹ́, àwọn ń ta sọ́wọ́fọ̀ hakiki?
Àbí ṣé wọ́n jọra wọn?
Àbí wọ́n jọra wọn?
Hayakumullah.
Ó ti yé báwọn. So baynahuma bawnun ba'id.
Ọ̀nà jìn síra wọn. Wọ́n jọra wọn o.
Ó ti yé báwọn. Ń gbogbo ojú ọ̀nà wọn ò jọra wọn. Àmọ́ ń tọ́ dàbí ìgbà tó fẹ́ jọra wọn ń bẹ̀ la fẹ́ yẹn yìí.
Tọ́.
Kí ni nǹkan náà ni wípé àfa yìí lè jókòó? Kí ni nǹkan náà ni wípé a máa rí wípé inú àwọn adíyà èyí táwọn bàbá tàná ń lò láti fi wá, láti fi ṣe wàsílà sí bùkátà wọn sọ́dọ̀ Ọlọ́run.
Nínú àwọn àdúrà táwọn tàná fi ń pe Ọlọ́run.
Inú àwọn àdúrà táwọn tàná fi ń pe Ọlọ́run, omi ń bẹ nínú ẹ̀ tọ́já sí wípé ni àwọn ẹlẹ́mìí yìí ń lò.
Àwọn ẹlẹ́mìí tòní náà ń lò.
Àwọn ẹlẹ́mìí tòní náà ń lò.
Gẹ́gẹ́ báwọn àfóhùn súfì tàná.
Ẹgbẹ́ báwọn afọ́n súnfì tàná sì lò ó.
Hayyakumullah.
Èyí wọn la wá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, torí pẹ́lú mi ọ̀ wá rí wípé ìbá àwọn bàbá tàná náà ń lò, àwọn náà máa ń pe kinní kan samsa ya ìlú, kinní kan aráwọ̀ká ya ìlú, kinní kan ibi àwọn agbọ́ tí wọ́n máa ń pè. Gbogbo wa náà bá lákọọ́lẹ̀ nú àwọn tíra bíi Fawzul Azim, bíi Gayatu Maksud, nú àwọn kútùbà Yasin, nínú kútùbà Wákíà.
Àwọn kútúbà Yasin. Kútúbà ká.
Pé tá a bá ń lọ bí àdúrà ńgbà tá à ń bẹ lọ́mọ kéwú, tá à ń bẹ kékèké, wọ́n halẹ̀ wa lọ́wọ́.
Hayyakumullah.
Fawzul Azim, tẹ́ ẹ bá ṣe Yasin tán, wọ́n ní kẹ́ni kó ṣe kútùbà rẹ̀. Ẹ máa bá àwọn nǹkan yín bẹ́ẹ̀ á kà.
Insha Allah.
O ti ọ̀tọ̀rọ̀ stand bẹ́yẹn. Ok.
Hayyakumullah.
Gbàtọ́ wá rí bẹ́ẹ̀, jẹ́ ìbáṣepọ̀ ń bẹ láàrin ni tí gbogbo àwọn bàbá wọn náà sáwọn náà wà nínú ẹgbẹ́ Ẹlẹ́mìí tòní tí ń lọ yìí.
ẹlẹ́mìí. Ibi à ń lọ gangan.
Ibi tá à ń lọ nù ni.
Hayyakumullah.
So number one, ẹlẹ́ẹ̀kejì lágbọ́nrin èyí ń ẹ̀jẹ̀ ọjọ́ tọ́ kí á lo àwọn ká pe àwọn ẹ̀mí yìí.
Tọ́.
Ìjọ tọ́ kéèyàn ó pè.
Bóyá ká bẹ̀ wọ́n sẹ́.
Ee, báyà kí wọ́n bẹ̀ wọ́n sẹ́. Ìjọ tọ́ bẹ́ẹ̀ wọn àkó di mélòó?
Ó di méjì.
Ó di méjì nù ni. So eré agbọ́nrin méjèèjì wọn láàmú wa dára, àáfi méjèèjì ń ṣe màdàrú wa tá a máa dára ní orí rẹ̀.
Ṣá Allah.
Àwọn ń tasawuf, ọ̀dọ̀ wọn lẹ́ẹ̀tì bá ilmul hisab.
Ṣá Allah.
Ọ̀dọ̀ wọn lẹ́ẹ̀tì bá akhati, ọ̀dọ̀ wọn lẹ́ẹ̀tì ilmul khati, ọ̀dọ̀ wọn lẹ́ẹ̀tì bá alfalak wa nujum.
Bí wọ́n ti ń yẹ kádàrá wò.
Bí wọ́n ti yẹ gbogbo nǹkan wò, ọmọ tí ọmọ ojú ọjọ́, bí wọ́n ti yẹ ojú ọjọ́ wò, bí wọ́n ti wo òṣùpá, bí wọ́n ti wo gbogbo ẹ̀ bá ní ọ̀dọ̀ àwọn oní tasawufu nínú àwọn páàtì kan, jáníbù kan nínú iṣẹ́ tí àwọn ń tasawufu yìí tí wọ́n gbé dání.
Lódìdí sọ́bjẹ́tì kan ní.
Sọ́bjẹ́tì kan ní òun náà.
Ṣá Allah.
Àyè kọ́ yín òun lè kéwú. Àwọn tí ó bá kọ́ yín òun, ẹ lọ kọ́ lọ́dọ̀ àwọn àfa onísùfì, ẹni tó bá ní takasusu rú èyí òun lọ́dọ̀, torí hati rọmùlì tí wọ́n kọ́ ẹ̀pẹ̀ tó wíwo ni, àwọn èèyàn tún lè kọ́ bí ìgbà tí èèyàn ń kọ́ kéwú.
Bẹ́ẹ̀ni, kọ́lá àwọn tó ń ṣe kídìmá rẹ̀.
Kọ́lá àwọn tó máa ṣe kiri bẹ́ẹ̀.
Ṣá Allah.
Kọ́lá àwọn ń gba sàtì rẹ̀. O tọ́ra stand bẹ́ẹ̀ yẹ.
Ṣá Allah.
Sábà kí páàtì kan nìyẹn náà.
Ọ̀kan nìyẹn wọn lọ́tọ̀.
Naam, inú àwọn ń tasawufu, á rí àwọn kan náà tó já sí wípé wọ́n máa fi àwọn ṣéìkù wọn ṣe ìgásà.
Wọ́n máa fi wọ́n Istigaza náà.
Istigaza àbí kílẹ̀ máa pè? Istigaza, wọ́n máa fi wọ́n wá àánú láti dájú kọ irú ṣéìkù náà gẹ́gẹ́ bí ẹni tó ti kú. Ń bẹ́ ń bi orin kan tí àwọn èèyàn máa kọ fún Sheikh Ibrahim Niyas, ọlọ́run bá kẹ́ Sheikh Ibrahim wọn ni ya Sheikh Ibrahim gawusan lil wara agisni bigayisi kafalmuna tanfil kara. Ayi bẹ́ẹ̀ kọ́?
Na'am.
Orin yìí, ìsọ ẹnìkan di gíyàsù rẹ̀, ìmú ẹnìkan ní ẹni tí yóò fi yóò wá ìgbàlà, ẹ̀hẹ́ ìwá ìgbàlà lọ́dọ̀ ṣéìkù kan àbí ìdájúkọ irú orin yìí, gbogbo ń tasawufu tó bá jẹ́ ń tasawufu hakiki, ó ti yé báwọn, wọ́n gbọ́dọ̀ kọ irú orin náà.
Orin kórin ni.
Ó ti yé báwọn, alistigaza biwaliyin, ó ti yé báwọn, haramu ni. Ó ti yé, la yajuz.
Ẹnìkan tó lè lani.
Kò sí ẹnìkan tó lè lani àfọlọ́hun.
Lẹ́yìn Ọlọ́run. Allahu akbar.
So irú mistake tí àwọn yìí ń ṣe láti mú ṣéìkù kan àbí wàlíì kan láti mú ní gìyàsù rẹ̀ pé ẹni tó lè gbà ń rè, tí wọ́n wá pé dáadáa pé ya Sheikh nìkan Abdulkadir agisni, ya Sheikh Ahmad Tijani, nígbà tí sọ̀rọ̀ bá dé agisni, ya Sheikh Ibrahim Niyas agisni. O ti bá bí yẹn bá ti kó sínú èyí ń, o ti kó sínú ṣírùkù nù ni. Problemu ṣírùkù ni, problemu sí fún wòlíì tí wọ́n ṣe ẹ̀sìgáṣà pẹ̀lú ẹ̀, amẹ́ni tó ṣe òun ló ti kó sínú ṣírùkù, kò ní pé ashraka billah.
Ó ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
O ti yé báwọn, ja'ala ma'allahi sharikan.
Ó fọ Ọlọ́run lẹ́kọ̀ọ́ wá sọ lọ́dọ̀ rẹ̀ mọ́, ọ̀dọ̀ èèyàn ní.
Ọdún yẹn ní tí ń wà sọ.
Allahu akbar.
Ṣe mọ̀ pé ń bẹ́ ń bẹ́ lọ́ndà ti èèyàn nù ni, irú ẹ̀ ní wọ́n ń bẹ lọ́ndà ti àwọn ẹ̀mí yìí náà, àwọn ẹ̀mí àìrí bí àwọn màláìka, torí pé àwọn màláìka náà àrùwáhù ni wọ́n. Ó ti yé, àmọ́ àwọn makhluku min nur, inú malẹ̀ láti dá wọn. Ama alji kílẹ̀ jìnnà àbí kílẹ̀ ń pè wọ́n?
Aljin.
Aljin.
Aljina.
Àwọn àlìjànú àrùwáhù làwọn náà, makhluku min nar, inú náà láti dá wọn. Bọ̀tẹ̀ ẹ̀mí àìrí ni wọ́n. Ọgbọ́.
Yakumullah.
Náà ẹni wọ́n bá ti wá lọ lè ṣe istigasa pẹ̀lú
ẹ̀mí.
Ẹ̀mí kan, ẹ̀ máa kọjá màláìka ni àbí máa kọjá àlìjànú ni, o ti bá wọn pé agisni ya rawuka ya il, agisni ya rawuka ya il, tó bá ti dé bẹ́ẹ̀ ni, o ti di ṣiriku.
Ẹbọ lòun náà.
O ti dẹ́bọ̀. Agisni ya Jibril, tó bá ti dé bẹ́ẹ̀ ni, o ti di nǹkan mi. Ṣé ọ̀ ń tẹ̀lé mi báyìí?
Hayyakumullah.
Gẹ́gẹ́ bí kò lẹ́tọ̀ọ́ kí a fi gáúsù kan àbí wòlíì kan
àbí ṣéwù kan
àbí ṣéìkù kan káwa ní kọ́gbà mi
nígbà tí ṣòro bá dé.
Nígbà tí sọ̀rọ̀ bá dé, báyà nǹkan kan fẹ́ dé, ó ní àṣẹ Ibrahim agisni, ṣe Ibrahim agisni, ah, wọ́n bá ti wí báyìí, ó ti kú ní ojú ọ̀nà tàṣọ́wúfù.
Ó ti di ṣíríkù.
Ó ti bọ́ síbòmíì.
Hayyakumullah.
Sòun nírú orin yẹn ò fi Ni ò fi dáa.
Ni ò dáa.
Kò sí òǹtàzọ́wùfù tí ó jẹ́ hakiki tí ò ní tako Ìròyìn náà pé la yugasu bi wali, la yustagasu bi waliyyin.
orin náà. Wàlíyìn.
Náà wàlá yustagasu bi ruhaniyan. O ti la yustagasu bi ruhaniyan, a gbọ́dọ̀ ṣe istigasa pẹ̀lú ẹ̀mí kan káwa sọ pé ọ̀dọ̀ ẹ̀ ló kù tá a ti lè rí ìgbàlà. A ti fi Ọlọ́run tó ní ìgbàlà kalẹ̀, òun lọ́wọ́ kù tá a pé à ń wá gbàlà dọ́dọ̀ rẹ̀. Irú èyí ò ká máa gbọ́lá fún ẹ̀mí yẹn ju Ọlọ́run lọ, àbí ká máa pe ẹ̀mí yẹn ní pé wípé kó wá gbà wá. Ó ti yé. Èyí ò ní àwọn ìjọ ẹlẹ́mìí lọ́lẹ̀ kó sí.
Òun làwọn ń ṣe nísìnyí.
Òun làwọn ń ṣe nísìn. So Báwọn kọ́ làwọn tàná wá sí.
síbẹ̀ náà làwọn tàná náà wá ṣe ni.
Níta wá fẹ́ ṣàlàyé nu.
Tọ́.
Sọ ma pé àtijẹ́ ká mọ̀ nísìnyí wípé àti èèyàn àti àlìjẹ̀nú àti màláyíkà, a gbọ́dọ̀ ṣe istigasa dọ́dọ̀ wọn.
A gbọ́dọ̀ wá sọ.
A gbọ́dọ̀ wá sọ àbí wá ìrànlọ́wọ́ kan lọ́dọ̀ wọn Tó yàtọ̀ sọ́lọ́hun.
lọ́dọ̀ ẹnìkan tó yàtọ̀ sọ́lọ́hun.
Naam, èyí ò ti dúró ní apá kan rẹ̀, ó ti yanjú báyìí.
Insha Allah.
Naam, ó ẹsẹ̀ wa ku báwo làwọn bàbá tàná náà ṣe wá lo àwọn Ẹ̀mí yìí.
ẹ̀mí.
Àwọn istikdamu ni àwọn ń ṣe.
Àwọn mú àwọn ẹ̀mí òun lẹ́rú ni.
Wọ́n mú wọn lẹ́rú, istikdam wasti'mal.
Wọ́n ń lò wọ́n.
Bẹ́ẹ̀ ni wọ́n ń lò wọ́n. Ọ̀tọ̀ ni kéèyàn máa lo ẹ̀mí, kó mú ẹ̀mí lẹ́rú, kó sọ́dẹ̀rú ẹ̀, kó máa ránṣẹ́ ibi ọba wù ọ́ láti kọ̀ǹtúrò ẹ̀ lọ. Ọ̀tọ̀ ni kó lọ jọ́yìn ẹ̀mí, kó gba fọ́ọ̀mù rẹ̀ pé mo fẹ́ ìtìsọ́ọ̀lù pẹ̀lú yín, mo fẹ́ darapọ̀ mọ́ ẹ̀yin ẹ̀mí àrùwáhù yìí.
Kéèyàn dá gáǹgì lẹ̀.
Kọ́ dága, kọ́dà bí ọ̀dá gáǹgì lẹ̀, kọ́ yẹ kó òun nìkan ní dáa sí fún rẹ̀, kọ́ wá sọ àwọn ẹ̀mí òun di ìbáàdà tí ó máa sìn.
Tó bá ti jọyìn wọn.
Kó sọ wọ́n di rọ́b, kó sọ wọ́n di yàní rabbun yu'bad.
Kò jọ́sìn fọlọ́hun mọ́.
Ọjọ́sìn fọlọ́hun.
Àwọn ẹ̀mí wọn ni wọ́n
Ẹ̀hẹ́n, àwọn ẹ̀mí wọn lọ́wọ́ kù tí ń jọ́sìn fún. Ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn pẹ̀lú àwọn bàbá àti Tànánu ni.
tàná nìyẹn.
Ok, nígbà tá a wá rí bẹ́ẹ̀, bó làwọn bàbá tàná ti ṣe
tó fi wá yàtọ̀ sí
tó fi wá yàtọ̀ sí tàwọn tòní? Bí wọ́n ti ṣe ni pé látara tasawuf, tazkiyatu nafsi, ìmáa fọ ẹ̀mí mọ́, àti ìfúnra wọn ní tẹ́rbíyà ruhiya, ìtírẹ́nì ẹ̀mí ara wọn sọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n tírẹ́nì ẹ̀mí ara
Wọ́n sì ń fọ ẹ̀mí wọn mọ́ sọ́dọ̀ Ọlọ́run. Látara ìfọ ẹ̀mí mọ́ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn askar, ó ti yé báwọn, èyí tó mú la ilaha illallah, èyí tó mú istighfar, èyí tó mú àwọn okọ̀ Ọlọ́run, subhanallah, alhayyul qayyum, àgẹ́ni gbogbo yasal jalal, la hawla, gbogbo àwọn rú àwọn Adhikaru yìí láti ìwọlé tọ̀ Ọlọ́run, èyí tí ó wà nulẹ̀ khalwa tí ò ní jáde, èyí tó yẹ pé gbogbo àti wàsífà àti lásìmí àti kùbùrá, àwòrádù tí wọ́n ń kà àbí àwọn àsìkárù tí wọ́n ń ṣe, tí kinní yẹn bá ti wá bí nǹkan sí wọn la, tí wọ́n bá ti rí àyè lọ́dọ̀ Ọlọ́run, tí fatihu rabbani bá ti dé bá wọn, ìṣípayá tàtọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ti welcome wọn wípé ya marhaba, Ó ti di tèmi, ó ti di wàlíyún, anta wàlíyún min awliyahi.
àzìkárù bẹ́ẹ̀. ìṣípayá àtàtọ̀dọ̀ ó ti di tèmi. Ó ti di ààyò.
Ó ti da àyò kan nú àwọn àyò mi, ó ti di wòlíì lọ́dọ̀ mi. Eléyìí ó máa wá pẹ̀lú ìbádà, kẹsìrátù sọláàt, kẹsìrátù ziyam, ó ti báwọn, kẹsìrátù sọdaka, wà kẹsìrátù nawafil, wà kẹsìrátù adhkar. Ìbádà tọlọ́hun, ìsìn Ọlọ́hun, ìgbájúmọ́ láì ní ní nǹkan kan míì tí ó kà á látọ̀ rẹ̀.
Pẹ̀lú àpọ̀jù oorun.
Pẹ̀lú àpọ̀jù àpọ̀jù àwẹ̀, àpọ̀jù sàrà, àpọ̀jù gbogbo nǹkan.
Àti náfìlà lóru àti lọ́sàn-án.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìyákùnmùlà.
Ọgbọ́.
Àánàkùnmùlà.
Yàtúnà kulla yawmin bima amarahumullah wayantahuna amma nahallahu anihum.
Wọ́n a máa ṣe ní tí Olúwa mi pa wọ́n láṣẹ. Wọ́n sì fi tọ́lọ́run ní kí wọ́n má ṣe, wọ́n sì fi ilẹ̀.
Bẹ́ẹ̀ látara rẹ̀, tí wọ́n bá ti wá di pé wọ́n wọnú Ọlọ́run, tí wọ́n ti di tọ́lọ́run, òun làdíìsì ń sọ fún wa pé má yataqarrabu ilayya abudi bi shay'in ahabbu ilayhi mimma aftaradtu alayhi. Ẹnìkan ò lè fi nǹkan kan súnmọ́ èmi Ọlọ́run kọ́ wá pé èmi Kò gbọ́dọ̀ gbá ọ pé ó lè gbọ́dọ̀ rọ̀hàníyà kan wá sọ́dọ̀ mi, kọ́ wá lè ti rọ̀hàníyà kan wá pé má bọ̀ wá dọ̀ mi káyì ọ̀dà wá dọ̀ mi bí má faraditu u alayka, pẹ̀lú tí mo pa ọ́ láṣẹ.
Láwọn ọ̀ràn yẹn tèmi.
Láwọn ọ̀ràn yẹn tèmi Ọlọ́run. Wala yazalu abdi yataqarrabu ilayya bin nawafil.
Nawafil.
Tọ́ba tó wá sọ̀rọ̀ yẹn tó pé tán tí mo ti gbádùn ẹ̀ tán, yóò tún wá múnáfìlà wá pé Ọlọ́run, mo ti ṣe èyí tó ní ń ṣe gan, èyí tèmi náà tún wò wípé bóyá mo tún lè tì í sọ́dọ̀ rẹ.
Ìní.
Ènì tó rè. Tọ́ba ti wá mú ènì wáyé bí ènì nì, òun ni àsìkárù táwí, òun ni nàwáfílù táwọn àgbàlagbà wọn máa ń ṣe.
Àwẹ̀ Àlàmísì.
Àwẹ̀ Àlàmísì, gbogbo àwọn Mọ́ndé, gbogbo ẹ̀ máa wá ṣe bẹ́ẹ̀ ata òhẹ́bà efi wá nífẹ̀ẹ́ rẹ̀. Fàyíṣà àbábùtùhù ní bá nífẹ̀ẹ́ rẹ̀, kúntù sámú àhúlẹ̀dí yẹsùmáwò.
Yasma'u biha.
Ó ti yé báwọn, èyí di etí rẹ̀, alladhi yasma'u bihi, èyí tí yóò mọ̀ fi gbọ́rọ̀, wa basarahu alladhi
Yubsiru biha.
Àti ojú tí yóò mọ̀ fi rí na.
Wa rijlahu alladhi yamshi bihi.
Àti ẹsẹ̀ yamzi biha, àtẹsẹ̀ wàrìjìlá'u alladhi Yín wá di ẹsẹ̀ tí yóò máa fi rìn, bọ́ bá ti fẹsẹ̀ tẹ̀bì kan, èmi Ọlọ́run débẹ̀.
Allati yamshi biha.
Ntọ́ bá rí mu rí, ntọ́ bá gbọ́ ní gbọ́, ntọ́ bá wí ní wí, ń di ẹnu rẹ̀, ntọ́ bá ti sọ ní sọ, ń di ọwọ́ rẹ̀, tọ́ bá mú nǹkan, nǹkan wọ́n yé. Wàlá in sa'alani, tọ́ bá bí mí ní nǹkan kan, Ẹ fún yìí ní jí ó ti béèrè tí ń fi fún.
La u'tiyanna.
Wàlá in ista'azani, tọ́ bá ní n bá òun kí n wá sọ pẹ̀lú mi pé n sọ òun bí nǹkan kan, làwọn ìzàn náà. Rawahu Bukhari. Mọ́ Bukhari lọ́gbà àdìsùn yìí wò ní àbí. Naam, látara pé àdéhùn tọ́lọ́hún ti bá wọn ṣe yìí pẹ̀lú kẹsìrátù nawafil, ó ti bá wọn àti ọ̀ràn yẹn àti gbogbo ẹ̀ tó ti pé sára wọn, tọ́lọ́hún ti wá gbà wọn wọlé tán, làyín zàálà làwọn ti yá náà tọ́lọ́hún wíwùn, àwọn ni wọ́n wàá béèrè lọ́wọ́ Ọlọ́hun kó sàkárà àwọn àrùwáhù yẹn fún àwọn ọ̀gbọ́.
Ayyakumullah. Àwọn ni wọ́n bẹ lọ́hùn.
Wọ́n bẹ lọ́hùn ni, kì í jẹ́ pé Kẹ́ kó wọn lọ lè bá àrùwáhù pé tọ̀ àwọn fẹ́ wọnú ẹ̀mí.
Kì í jẹ́ báwọn ni wọ́n ṣe ń tipa. Àbá nídìí nǹkan lọ́dọ̀ rẹ̀.
àwọn fẹ́ Wọ ìjọ ẹ̀mí, àbá nídìí nǹkan kan lọ́dọ̀ yín. Wọn ò ní sọ pé àwọn nídìí nǹkan kan lọ́dọ̀ àwọn ẹ̀mí.
Ọlọ́run ni wọ́n bẹ́ẹ̀.
Ọlọ́run ni wọ́n sọ fún wípé inú tá a fẹ́ kí wọ́n Ọlọ́run ó ṣe, ẹ̀hún kó tí ẹ̀mí tá a bá béèrè yín máa ṣe, inú tá a fẹ́ bí wọ́ Ọlọ́run ni pé tá a fẹ́ bí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ rẹ ni pé ó ti bá wọn anto sàkírà li Kò dá ma àwọn bí súra ni bí nǹkan kan nínú àwọn nǹkan tí wọ́n bá ń lò tán fi ń kọ́ Ọlọ́run.
Kò dá máa.
Àwọn àrùwáhù táwọn náà ń ṣerú sí àwọn nǹkan náà, táwọn náà gbà fún nǹkan náà, wọ́n wàá bẹ Ọlọ́run kó sàkárà àwọn àrùwáhù wọn fáwọn.
Ẹ̀mí náà.
Tọ́ba sàkárà, tọ́lọ́run bá wá gbà tó sàkárà àwọn ẹ̀mí wọn fún wa, wọ́n ti wá ní kápá lórí àwọn ẹ̀mí yẹn. Ọ̀gbọ́.
Ayyakumullah.
Mo fẹ́ kí àwọn èèyàn fi làákàyè tẹ̀ lọ́rọ̀ yìí, òpònú ò lè gbọ́n tí ń wí. Ẹni tó bá sì jọ lọ́tẹ̀ ó ní gbọ́n tí ń wí.
Kò ní gbọ́, àtakò náà ni ó máa ṣe.
Òun gángan fúnra rẹ̀ ọ̀mọ́ra rẹ̀, ilé kéwú tó lòun lọ kọ̀ gbọ́ yé àákọ́ gbogbo ẹ̀ ni. Èyí tá à ń wí yìí, ọba jẹ́ alùsùnà tó jẹ́ sálàfí, ó gbọ́dọ̀ kọ́ yìí náà.
Mímọ̀ lélẹ́yìí kì í sọ gbé.
Gbogbo àwọn tó já ṣáájú yín tí wọ́n ń jó súnà tí wọ́n dán dálẹ̀ láwọn tán jẹ́ àwọn aṣáájú yín nínú àwọn súnà, gbogbo wọn ni wọ́n mọ̀ ń tàn wí. Kọ́dà bí wọn ò ní gbà wọ́n mọ̀. Ìwọ nísìnyí ọmọ ń tàn wí, ọ̀fẹ́ tako. Báwo lè yẹn ṣe tako ntí ọmọ?
Hayyakumullah.
Tó à ń sọ eléyìí kẹ́ ẹ má bàa jẹ́ pọ̀.
Tọ́.
Ọgbọ́, à ń sọ ká má bàa ṣe kíni, ká má jẹ́ pọ̀, kọ́ máa mú àké kọ́ lọ́mọ sá àwọn tàná tó lọ.
Ká má
Kọjọ́ra wọn. Ó ti bá inú àwọn tí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún ní bàbá wa ṣe òbúlàlà lọ́fà.
Rahimahullah.
Inú àwọn tọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún ní bàbá wa Amahullah nífàgbà.
Rahimahullah.
Inú ẹ̀ ní bàbá wa Ọlọ́run dáre.
Rahimahullah.
Àtàwọn tó bá jọrú wọn bẹ́ẹ̀ ní bàbá wa Hasan Saruk, kọ́lọ́wọ́n bá àtàwọn tó bá tó jọrú wọn bẹ́ẹ̀, kọ́lọ́wọ́n bá wa kẹ́ ogun wọn.
Àmín.
Ó ti bá wọn. Alẹ́ ìgbà táwọn bá sin lọ́hùn tán, wọ́n wà ní kọ́lọ́wọ́n sàkárà àwọn ẹ̀mí yẹn.
Ẹ̀mí náà.
Náà.
Tó já sí pé ìsin lọ́hùn ni ń sàkárà àwọn
Ìsin lọ́hùn, wọ́n ti sin lọ́hùn, Ọlọ́run ti gbà wọ́n wọlé. Ọlọ́run wa ní ẹ béèrè zaltu ọ̀tọ̀, béèrè kí n fún ọ la ń sà á là ní tó bá bí mí ní kankan la òtí ya ẹ̀wọ̀n kan láàmú kásám àti nínú tawkid.
Bẹ́ẹ̀ni, dandan ní.
Mo gbọ́dọ̀ ṣe fún ni.
Allahu akbar.
Wọ́n wá bí Ọlọ́run pé kó sàkárà àwọn ẹ̀mí wọn fún wọn. Tó bá sàkárà àwọn ẹ̀mí wọn fún wọn, ókè ọ wá di wípé bó wọn ti fẹ́ lo àwọn ẹ̀mí yìí, wọ́n wá mú àwọn ẹ̀mí wọn wá de káàdì mi wọn. Ọlọ́run ò ní ẹ lọ́dọ̀ ẹ, ẹ lọ di tiẹ̀, ẹ máa lè ṣe kídímà fún ẹsẹ̀ rúṣìn, ẹ máa dìbọ̀ yìí rẹ̀, ẹ máa bá a bẹ, ẹ máa bá a gbé.
Tó bá ti wá di pọ́ wá rí bẹ́ẹ̀ sẹ́wọ̀n káwọn ti mọ̀ wípé àwọn ti bẹ Ọlọ́run, ó sì ti gbà báwọn, ọ wá di kí wọ́n máa rán àwọn ẹ̀mí òun ṣẹ́ tí wọ́n bá fẹ́ ràn wọn.
Irú iṣẹ́ wo?
Yóò dà fún ọ.
Àyàkùn.
Barakallahu fika ya mufaddal.
Àmín ya Allah.
Lápèjúwe, bàbá wa kan nílẹ̀ yìí náà, nínú àwọn àgbàlagbà tí wọ́n ti lọ, wọ́n lọ òde, wọ́n lòde ngba wọn bẹ́ kékèké, wọ́n lòde. Kí wọ́n tó dé, àwọn olè wọlé, àwọn èèyàn sì máa kówó sí wọn lọ́dọ̀. Àgbàlagbà ni wọn, àwọn èèyàn máa kó sí wọn lọ́dọ̀, wọn máa fowó pamọ́ sí wọn lọ́dọ̀. Wọ́n níbi wọn máa kó sí gbà wọn lámàá náà. Àwọn olè wá dé, wọn palẹ̀ mọ́ owó. Lápèjúwe, ká máa fi wé bíi 2 million lásìkò yìí, ibi tó wọn pọ̀ dé, ó ti yé báwọn. Nígbà wọn palẹ̀ mọ́ owó wọ́n sì kó àwọn aṣọ kọ̀ọ̀kan, wọ́n gbé rédíò tí wọ́n fi gbọ́ tí wọ́n fi gbọ́ ròyìn, wọ́n gbé.
àti dúkìá kọ̀ọ̀kan,
Àwọn èèyàn ti wá gbogbo lé nkálukú tí wọ́n ní ha kíní kan, wọ́n ti ń bàbá wa dé. Ńgbà wọ́n dé, èwo ló dé? Wọ́n ní ha, àwọn olè wọn wọlé, àmọ́ bí wọ́n ti wọlé tán palẹ̀ gbogbo ẹrù mọ́. Bàbá ní àwọn olè wọlé mi ní ah, wọ́n wọlé ní olè ní. Bàbá wa dákẹ́, bàbá ní olè jà mí. Bàbá ní tọ́ ee, wọ́n ti gbé rédíò mi oníbẹ̀ ni wọ́n fẹ́ rarú ẹ̀ ni, wọ́n á lè fi wò ó lọ́jà ee, wọ́n á lè Bàbá wa kan gbé, wọ́n á lè wò ó lọ́jà pé àwọn fẹ́ rarú rẹ̀.
Gbà pé wọ́n gbé.
Wọ́n tún wá kó owó. Bàbá ní ah ah, owó olówó tán kó sí mi lọ́wọ́, ẹ sì gbé rédíò kẹ́ ẹ lè wo ń tẹ́ ẹ lè rà, kẹ́ ẹ sì dá padà wá fún mi jẹ́jẹ́, ẹ tún wá kówó mi.
Bóyá òun náà fẹ́ fi ra rédíò.
Tọ̀, bàbá ní ọ̀dà, wọ́n ń kó bọ̀ wá nísìn. Wọ́n ní kálukú ẹ máa retí wọn, èmi wọnú lílọ, tọ́ bá ti dé ẹ pè mí. Àwọn wọnú ilé, àwọn ẹ̀mí yẹn wọ́n kọ̀ntró rẹ̀ immediately. Ẹ lọ lè bá ibi ọba wà, ẹ máa fìtínà rẹ̀ nísìnyí kó kó wá fún rẹ̀, ẹ tẹ̀lé dé yà.
Ẹlú lọ́pàá jẹ́jẹ́.
Ẹ lọ́pàá jẹ́jẹ́. Ebi wọn jòkó lẹ̀ ní ó kẹrù lọ fún rẹ̀ náà ló sì kó dé padà.
La ilaha illallah.
Nílẹ̀ yìí ni ó sì kó dé. Bàbá ń sì ní ẹ ṣe tó wọnú ilé tó kó gbogbo nǹkan mi bójú wo kò wo ko ah, ọ̀dà látò ń lọ gbọ́dọ̀ jalè mọ́, wọ́n dọ̀ máa kéwù máa wá kéwù yà yìí. Ẹni òun sì dọ̀ máa kéwù sì dàfa.
Allahu akbar. Irú iṣẹ́ táwọn fi ń ṣe nù.
Iṣẹ́ táwọn fi ń ṣe nù.
Èyí ń dà.
Yóò dà fún ọ mi tí ń lọ nù. Ọgbọ́.
Àyàkùn.
Àbí kí wọ́n lọ kẹ́ni káwọn alálejò àlejò ń dààmú àwọn kan níbi ààyè kan, kí wọ́n wá sábà wọn pé àlejò ń dààmú àwọn yọ̀yà wọn gbádùn àwọn, wàá pe àwọn àlejànú tí àwọn ẹ̀mí tí ń bẹ pẹ̀lú tiwọn tí wọ́n ń ṣe kídímà wọn, àwọn wàá pè wọ́n pé gbogbo bí ẹ bá wà, ẹ lọ bí báyìí, àwọn ọmọ ìyá yín tí ń bẹ ń bẹ lè lé wọn, ẹnu wọn gbọ́dọ̀ tún débẹ̀ mọ́ láyé.
pẹ̀lú tí Ibẹ̀ ń déwọ̀ fún wọn.
Ó dé wọ̀ fún wọn nù ni. Ó di mélòó?
Ó di méjì.
Ó di méjì. Abẹ́nìkan ní nǹkan òun sọnù, kó wọ́n á sọ fún un pé pẹ̀lú ògùn Ọlọ́run, nígbà tí ọba ìdọ̀tún la ní dédé àsìkò báyìí, wọ́n ó rí nǹkan rẹ̀. Wọ́n ká kọ̀ǹtúrò àwọn àyẹ̀wò náà ni, àwọn ní ó lọ lè ṣiṣẹ́ wọn.
Abẹ́ni ẹrù rẹ̀ fẹ́ dànù sórí.
Abẹ́ni ẹrù ẹ fẹ́ dànù nínú omi tí wọ́n bá ń rí níbi tí wọ́n wà, torí pé wọ́n ti ní káṣù rọ̀bá ní Ọlọ́run ó ti ṣe fùtù háàtù fún wa, ibi wọn bá jòkó náà wọ́n ti máa wo ohun tí ń lọ lẹ́kọ̀ọ́.
Ní tójú ẹ̀dá lásán.
Ntọ́jú ẹ̀dá lásán ò lè rí.
Allahu akbar.
Ọgbọ́, ní ntọ́jú ẹ̀dá lásán ò lè rí. Báwọn bá ti rí bẹ́ẹ̀, wọ́n sì kọ̀ǹtúrò àwọn ẹ̀mí yẹn nípa ẹ lọ lè yanjú sẹ́yìn, àwọn ń rán wọn ń sẹ́ni, wọ́n ti di Ẹrú wọn, káàdì mi wọn.
Wọ́n ti dẹrú wọn. ẹrú Àwọn ohun súfì.
Ẹni àwọn ẹni Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí wọ́n bá di wòlíì, àmọ́ èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ṣiṣẹ́ kó di wòlíì kó tó ní ìjà sa irú nǹkan yìí. Náhíyà kan.
Agbọ́nrin kanu lọ́tọ̀.
Agbọ́nrin kan.
Bó wà láwọn tòní sí wá ń ṣe tiwọn.
Àwọn eléyìí, ìyàtọ̀ tó wà, ṣé ẹ ti rí ìyàtọ̀ eléyìí?
Àti rí
Lẹ́yìn ìgbà táwọn sin lọ́hùn dáadáa, tọ́lọ́hùn welcome wọn, tó gbà wọn wọlé, Wọ́n wá bẹ Ọlọ́hun kó sàkárà wọn fún àwọn.
Wọ́n wá bẹ Ọlọ́run.
Irú ẹ̀ làwọn gbogbo àwọn bàbá fàgbà ń lò. Ẹ gbọ́, tó ráwọn bàbá fàgbà wọ́n ti wà ń bi wá àṣírí ńlẹ̀ yìí rí lọ́dún náà táwọn máa lọ wá sí wọn nílẹ̀ yìí, lérí náfìlà wọn wà, wọ́n sì wà lérí náfìlà, wọ́n sì lo nǹkan bíi wọ́n fẹ́ lò tó wákàtí kan bẹ̀ tó wọn o. Nígbà tí wọ́n fi gbérí sókè, gbogbo ara wọn tutù fómi ni.
Ojú ó sì rọ̀.
Òjò sì rọ̀. Láwọn yẹn wọ́n ń ṣe yé ẹ àbá ní Ọkọ̀ kan ló dànù sómi, àwọn bíi márùn ló wà ńbẹ̀. Ibi yìí náà wọ́n sì ń bọ̀ wá. Ó ti yé ẹ, àwọn àlejò mi ni wọ́n ń bọ̀ wá, wọ́n wá dànù sómi, àwọn ọmọ wa sáré lọ lè yọ nínú omi.
Àwọn ẹ̀mí nù.
Àwọn ẹ̀mí nù. Wọ́n ti gbé súra bàbá yẹn, wọ́n ti gbé e lọ ṣiṣẹ́ yẹn. Òun lọ́rùn wọn pé ẹ sáré lè rescue wọn, ẹ yọ wọn. Ilẹ̀ yìí náà ló ti ṣẹlẹ̀. So ìgbà tí àwọn èèyàn sì rí para tutù bọ̀, àwọn èèyàn àwọn míì ọgbà pé bọ́yá àwọn bàbá kan ń ṣe, bọ́yá wọn là ń gùn. Nígbà tí èyí àbá ní ẹ má ti pariwo àṣì wọn ó dé yà yín nísìn.
Wọ́n dé tán.
Nígbà tí ó yá ni wọ́n bá dé lẹ́ẹ̀kan náà. Bí wọ́n ti ń dé ni bàbá bá ní ẹ káàbọ̀, ẹ káàbọ̀, bó lọ wá ṣe ni wọ́n bá ròyìn bí ọkọ̀ àwọn ti gbà kó sí omi wọn dà. Ntọ́ ajá wọn lójú ni kí bàbá ẹ̀yin náà láàrí tẹ́ ń yọ wálé yọ kọ̀ọ̀kan.
Allahu akbar.
Bàbá wa àmọ́ ṣé o fọlọ́ sọ fàgbà Níbi àwọn èèyàn tí ó gbà tẹ́lẹ̀ tí ń gbànú ni.
Tí wọn gbà tẹ́lẹ̀ tí ń gbànú.
Àmọ́ sẹ́ mọ̀ wípé ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run làwọn júbà fún, Ọlọ́run ni wọ́n fi gbogbo ayé fún, wọ́n fi gbogbo nǹkan fọlọ́run. Ọlọ́run wá sọ gbogbo nǹkan tó lágbàá, ó wá sọ ọ́ di ìrọ̀rùn fún àwọn ẹ̀yin ọmọ wa lò wọ́n bó ti wù yín. Àpèjúwe irú ẹ̀ òun là Nábì Suleiman
Alayhi salatu wa salam.
Èyí tó já sí wípé Ọlọ́run sàkárà àwọn ṣayatin Waljin, ó sàkárà rẹ̀ fún anabi Suleiman.
Wal jinn.
Àwọn ní ń bá kọ́lé, àwọn ní ń bá wa góòdì ńlẹ̀lẹ̀. Ntí Suleiman náà fi lówó jọ fẹ́ kó anabi Suleiman lọ́la, ó lówó ní gbogbo ẹ̀. Àwọn àlìjánu ní ń ṣiṣẹ́ fún.
Ìkúnpọ̀ àwọn àlìjànú ní.
Bẹ́ẹ̀ ni, àwọn ní wọ́n bá walẹ̀ ni wọ́n wa góòdì fún ni wọ́n tà.
Àwọn tó bá dáko.
Àwọn bá dáko, àwọn ní ń bá roko, àwọn ní ń bá ṣe gbogbo ẹ̀. Ń bẹ nínú àwọn àgbàlagbà tàná òun náà táwọn náà mú àwọn àlìjánu òun sìn, tí wọ́n bá wọn dáko, wọ́n bá wọn ṣe gbogbo ẹ̀. Ó ti yé ṣe àmọ́ wípé àwọn mú àlìjánu sínú tiwọn nù. Ṣe wàrà àwọn eléyìí rọ̀háníyà aljadida?
Tòde òní.
Ẹ̀hẹ́n, arọ̀hániyún al-yawm.
Èyí tí ń lọ lọ́wọ́ báyìí.
Èyí tí ń lọ lọ́wọ́ báyìí, àwọn àlìjánu ló kó àwọn lẹ́rú.
Àwọn ò kó àwọn ẹ̀mí.
Àwọn ọ̀rá àwọn ẹ̀mí kó lẹ́rú, àwọn ẹ̀mí yẹn ni wọ́n kó àwọn lẹ́rú. Torí gbogbo ẹni tí ó bá ti gba ọ̀dọ̀ Ọlọ́run, tó bá lóun wá wọn lọ dàrẹ́ẹ̀tì, wọn kó lẹ́rú ni.
La ilaha.
Wọn kó sí kọ́sítọ́dì wọn.
Allahu akbar.
N ti ń ṣẹlẹ̀ nù.
Àwọn ọ̀rọ̀ Ọlọ́run jòkó tí.
Àwọn ọ̀rọ̀ Ọlọ́run jòkó tì, àwọn náà fẹ́ ṣe bí àwọn bàbá àtàná, wọn fẹ́ pàṣẹ. Ọ̀gbọ́n wọn wá mọ̀ pé àwọn bàbá àtàná ń fi ọ̀pọ̀lọpọ̀ gbàdìyà gbàwẹ̀ ṣe náfìlà ṣe gbogbo ẹ̀ bọ̀ ọ̀nà náfìlà àwọn ò lè ṣe. Ọ̀gbọ́ Wọn ò lè sọ ọ̀nà náfìlà yẹn, wọn ò lè sọ ọ̀nà àwẹ̀ yẹn.
Àwọn wá fẹ́ lọ gé.
Mélòó lè gbà bí àwọn tàná mọ́?
Kò sí.
Ẹni tó gbà oṣù 3, Rajabu, Saban, Ramadan àtàwọn àwẹ̀ míì. Àwọn bàbá tí wọ́n jòkó ńlé pẹ̀lú tẹ̀sùbà, tẹ́lómi ò ní jáde láàrin oṣù 6. Èyí bàbá wa dálé mọ́ ní bẹ́ńlẹ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí ló ní wọ́n jáde.
Kò tó nǹkan.
Ẹni ọba lóun mọ bàbá wa àgbà ń dálé mọ́ ní báníyà yìí, tọ́ba lóun mọ̀ wọn, òun rí wọn rí inú kọjá pé ẹ̀kan ní òrí nínú ìgbésí ayé rẹ̀ rí. Èmi ní sẹ́ méjì mo fojú kan wọn rí báyìí.
Láti gbà tẹ́ ti wà.
Bẹ́ẹ̀ ni, níjọ́ tí bàbá Sheikh Yahya kú àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì níjọ́ tí mo lọ́dọ̀ wọn pẹ̀lú ọ̀kan nínú àwọn àfa.
Àwọn èyí jáde.
Wọn èyí jáde. So àwọn yìí wọ́n máa ṣe ìsẹ̀kìdáàmù Àwọn ẹ̀mí ni.
àwọn ẹ̀mí. Wọ́n máa rá àwọn ẹ̀mí.
Wọ́n máa ra ẹ̀mí ṣe ẹ̀mí kí wọ́n máa lo àwọn ni wọ́n máa lo ẹ̀mí. Tọ́rọ̀ bá ti di pé ẹ̀mí ń lò mí, èyí wọ́n dà ọ̀gbọ́n, ẹ̀mí ní ń lo àwọn tòde òní, àwọn ò lo ẹ̀mí.
àwọn tòde Allahu akbar.
Àwọn ni wọ́n wá tó fìràn dọ́dọ̀ wọn. Wọ́n láwọn fẹ́ wá agbára ní ọ̀dọ̀ wọn. Ọlọ́run sọ fún anabi pé ittaqullaha wa ittaqullaha wabtagu ilayhi wàsílà.
Wàsílà.
Bọ́ọ̀ bá ń wá wàsílà tó fi débi tó ń lọ, ọ̀dọ̀ èmi Ọlọ́run ni ọ wá lọ. Àwọn wá bàbá fẹ́ pàdé ẹ̀hẹ́n, àwọn wá wàsílà páwọn náà fẹ́ lámì láyé, wọn ò wá dọ́dọ̀ Ọlọ́run, wọ́n wá lọ sọ́dọ̀ àwọn ẹ̀mí yẹn dàrẹ́tì.
Tó bá fẹ́ pàṣẹ bí àwọn
Wọ́n rò pa wọn, wọ́n rò wípé àwọn lè kọ̀ǹtúrò wọn fúnra àwọn láyè níta yìí dù Ọlọ́run àti amúrú Ọlọ́run lọ́wọ́. Nígbà àwọn dọ́dọ̀ àwọn ẹ̀mí tí wọ́n pè wọ́n tán làwọn tọ̀hún gbà wọlé, wọ́n kó wọn sínú inú kejì.
Àwọn ẹ̀mí jẹ gàba lé wọn.
Ẹ̀hẹ́n, wọ́n jẹ gàba lé wọn lérí.
Allahu.
Àwọn ẹ̀mí yẹn ni wọ́n ń pàṣẹ fún wọn wípé tẹ́ ẹ bá fẹ́ ká máa kún yín lọ́wọ́ láti máa ṣiṣẹ́, ó ní májẹ̀mú. Inú májẹ̀mú ni pé ẹ máa pè wá lọ́lọ́run, àwa ẹ̀pọ̀ lọ́run tì.
Ẹni ò sọ Ọlọ́run mọ́.
Ẹni ọ̀sọ́run àwa ló kù.
Àwọn tòní náà wọ́n ń wí bẹ́ẹ̀ ń tòótọ́.
Ṣé wọ́n ti wí nánu?
Àwọn tí ń lọ lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀hẹ́n.
Àwọn náà sọ pé kò sọ Ọlọ́run.
Òun lẹ́ẹ̀ma wá rí tí wọ́n máa wá pé salamu aleyka ya ráúkà ya hilu àti àwa ń dúpẹ́ Fún káfà ya hílu, àwa ń dúpẹ́ fún ráúkà ya hílu, àwa ń dúpẹ́ ráúkà sẹ́yìn ń dúpẹ́ fún yìí.
fún.
Àwọn bàbá tàná, àwọn máa ń ṣe wọ́n lẹ́gba ni.
Àwọn ń lu rọ́ọ̀kà ya ìlú ni.
Ah, èyí tó bá jíṣẹ́ yóò lù ni.
La ilaha illallah.
Ah, gbogbo àwọn kọ́dà ọba ọ̀gá àwọn àlìjẹ̀nu tó ń pè ní Sámú àrùsù, Sámú àrùsù lọ̀gá àwọn ti Àlìjẹ̀nu.
àlìjẹ̀nù.
Gbogbo àwọn bàbá fàgbà yìí, àwọn máa bẹ̀ wọ́n ń sẹ́, wọn rán wọn sẹ́ kí wọ́n máa dààmú wọn kiri. Ọ̀gbọ́.
Iṣẹ́ àṣelàágùn.
Ẹ̀hẹ́n, iṣẹ́ àṣẹlágùn. Àwọn ẹ̀mí yìí, àwọn àlìjẹ̀nu yìí, àwọn ẹ̀mí yìí ní ń kọ̀ǹtúrò àwọn eléyìí. Wọ́n ti mú àwọn eléyìí sìn lẹ́rú. Àwọn náà máa darí wọn. Tí wọ́n bá ní wọ́n wí jáde ni wọ́n wí jáde. Kọ́dà tó bá ní kò sí Ọlọ́run, ẹ̀rì kí wọ́n sọ bẹ́ẹ̀ lọ́la. Ẹ má jọ ọjọ́ yín lójú ọba dọ́là. Tó bá ní kò sí ní tí ń jọ́ Ọlọ́run, ẹ gbọ́ tí wọ́n ẹ gbọ́. Àwọn ẹ̀yìn ẹni ọ̀sọ́ fún wọn pé ẹ tún jáde, ẹni ọ̀sọ́ Ọlọ́run, wọ́n sì wí bẹ́ẹ̀.
Wọn sì tó bẹ̀ ká má wí.
Wọn ò tó bẹ́ẹ̀ kọ́ báyìí, wọ́n jẹ bílálà. Iṣẹ́ tí wọ́n sì láwọn ń fẹ́ bẹ̀ wọn ò ní. Ok, ráùkà yahilu tá a wí, àwọn bàbá yẹn ń lò ó.
Ibi à ń lọ gan.
Ráùkà yahil, torí pé ráùkà yahilu yẹn, gbogbo èyí tó bá ti ní ìlú ìlú nú, ó ti yé báwọn àwọn àfa onímọ̀, wọ́n lè tó bá ti ní ìlú ìlú nú, àwọn màláìkà nù.
Orúkọ àwọn màláíkà ni.
Orúkọ àwọn màláìkà ni.
Àwọn ẹ̀mí mímọ́.
Àwọn ẹ̀mí yẹn tó bá ti ní ìlú ìlú yẹn nú, àwọn wá ń sin àwọn màláìkà yẹn ni. Wọ́n yìí tún ní orúkọ àlìjẹ̀nú náà. Tọ́rọ́dọ̀ àwọn àlìjẹ̀nú náà wọ́n gbà wọlé sí gbogbo àwọn Ẹ̀mí yìí.
ẹ̀mí náà.
So àwọn tí bá sì ń sin màláìkà ẹ̀ pé ń jọ̀hún náà, àwọn tí ń sin màláìkà náà ń bẹ láyé àwọn anábì Ọlọ́run náà, àṣẹ́kù bọ̀rú àwọn yìí wọn làwọn eléyìí. Ya'buduna al-malaika min dunillah.
Àwọn tán sin màláíkà náà, àwọn tó ti lọ.
Náà tó ti lọ, àwọn láyé àwọn anábì Ọlọ́run, àwọn tí ń sin àwọn màláìkà ń bẹ.
Orípa wọn náà làwọn tó tún.
Orí pa wọn làwọn tó ṣẹ́kù lónìí.
Allahu akbar.
Ṣe o ti gẹ́ẹ̀tì báwọn?
Hayyakumullah.
Ráwùkọ̀ yahilu yìí, màánà rẹ̀, ráwùkọ̀ yahil, màánà rẹ̀ ní tibullah.
Ìwòsàn.
Ìwòsàn Ọlọ́run. Ẹ rí wípé àwọn ráwùkọ̀ yahilu yìí, ẹ rí pé ọ̀ndà ìwòsàn ni wọ́n bèsì lé lérí nípa àwọn ń ṣe ìwòsàn.
Bẹ́ẹ̀ ni.
Ráwùkọ̀ yahilu òun ló ní ìwòsàn. Ọgbọ́.
Òun ní bẹ ní ìcháàjì.
Òun ní bẹ ní ìcháàjì ìwòsàn, òun náà wá dọ́dọ̀ rẹ̀. Àmọ́ àwọn bàbá tànátà ń sọ yìí, ọ̀dọ́ Ọlọ́run là ń wá wòsàn lọ. Àwọn ọ̀wá ìwòsàn dọ́dọ̀ àlìjẹ̀nù kan, wọn ò sì wá dọ́dọ̀ màláìkà kan. Ọlọ́run làwọn wá lólùwòsàn. Àmọ́ wọ́n ń lo àwọn kinní yìí láti máa rán wọn níṣẹ́ kan, máa rán wọn níṣẹ́ ni.
Tí ń túmọ̀ sí pé Ọlọ́run ló pàṣẹ fáwọn ọ̀rọ̀
Ẹ kọ́ dẹrú fáwọn, wọn ò lẹ́jẹ̀ kan tí wọ́n gbà lọ́wọ́ wọn. Wọ́n bá sì pè wọn, wò tó bẹ̀ kí wọ́n má dáhùn. Òun náà wọ́n fi ń lo ajib yàrá òkè yahil.
Pẹ̀lú kọ̀mántò ní.
Kọ̀mọ́ntò ní ajib yàrá òkè yahil. Ìwọ́n bí wọ́n bá wà dán lóhùn níṣẹ́ ọ̀yà sáré bá ń lọ báyìí. Ẹ lè rí àgísí ní mẹ́, àgísí ní yàrá òkè yà lè rí. Àmọ́ àwọn eléyìí, àwọn ó lo àgísí ní yàrá òkè yà yìí. Wọ́n sì tún dúpẹ́ fún lérí ìgáàsà tí ń ṣe fún wa.
ń ṣe fún wọn.
Ṣé ọ̀ ń gbọ́ mi yé?
Hayyakumullah.
À ń sọ eléyìí kí àwọn èèyàn má fi sí àwọn bàbá wọn sínú wọn, kọ́ má rò pé inú wọn ni. Ẹ má sí àwọn Súfì tàná sínú wọn. Rárá, gbogbo àwọn sí Ọlọ́run dáre, gbogbo àwọn sí Ọlọ́run dáre ò sí àwọn ò sin àwọn ẹ̀mí. Àwọn ẹ̀mí ní ń sin àwọn, wọ́n ń sá fún wọn ni. Gbogbo àwọn sí ìbúlára ẹ iṣẹ́ sẹ́rí àwọn ẹ̀mí yìí, àwọn ẹ̀mí méje àbí mẹ́jọ kan bẹ, Ọlọ́run jẹ́ ìrántí. Inú àkọ́kọ́ ni Rawkayahil. Ó ti yé báwọn, wọ́n pe Rawkayahil, Jibril, Mekahil, Sorfayahil, Kasfayahil àti Anayahil àti Zamsamail. Méje nu. Ó tún ka ẹyọ kan, ìrántí ẹyọ kan, ìrántí ẹyọ kan mọ́. Àwọn yìí ń ní kùdámù jaljalutiya. Wọ́n ń pe sẹ́kan ní, wọ́n ń pe àzírí kan ní jaljalutiya.
Àṣírí àwọn fún Súfì náà.
Àwọn Sufi ni jaljaluti yìí. Ṣé òbílàlà lọ́fà ó ti bá òun àṣírí tí ṣé òbílàlà lọ́fà á lò, wọ́n á lè kọjú sóòrùn báyìí lọ́sàn gangan tí tóun bá mú tí ọkọ̀ yóò sì sá jaljaluti yọ́sà. So jaljalutu yìí, inú àwọn àsìráàrù kọ̀díìmù ni.
Àṣírí àwọn tàná ni.
Àṣírí títí ń bẹ ká ànábì ó tó dé ni.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni bar àtìhì, bar àtìhì, kàrírì, tẹ́tìlíhì, òun náà lọ bẹ́ẹ̀. Àṣírí títí ń bẹ ni ọ̀ndà jaljaluti, jaljaluti àyè àbí nǹkan yìí.
Jaljaluti.
Ọ̀ndà rẹ̀ ibẹ̀ ni wàbáríkì lànà Allahumma fi jamu'i kasibina wàhùlà òkúdẹ̀là àṣírí yáyú armakati.
Ibẹ̀ sì ni bìyà in wàyà yú in wàyà khayra bari wàyà man min judihi nàmátì. Ọ̀pọ̀ bẹ́ẹ̀, àmọ́ ń tó jẹ́ kí ọ̀pọ̀ àwọn àfa alùsùn náà tako o ti bá ń tọ́ra àwọn alùsùn náà tako jálíjàlú ti, àmọ́ àwọn ń tàzọ́ wúfù nílò. Tọ́ba lò tán bá sà tán, àwọn kùdáàmù rẹ̀ tá a sọ yìí, àwọn ni wọ́n wà á ránṣẹ́ ọ̀gbọ́. Tán bá sà tán, àwọn kùdáàmù rẹ̀ ni wọ́n wà á bẹ̀ ń sẹ́.
Wọ́n pàṣẹ fún wọn.
Wọ́n wà á pàṣẹ fún wọn wípé ẹni ẹrù lágbájá Tó fẹ́ hà yìí, ẹ lè yọ, ẹ gbọ́dọ̀ jẹ́ ọ ha.
tó fẹ́ háyì.
Àmì wọn bá jòkó náà, wọ́n ti pàṣẹ, wọn ò ní kú ńbẹ. Kódà wọn máa mú lè yọ fáìlì míì.
Wọ́n tó
Wọ́n sì máa mú farabalẹ̀, wọ́n sì máa mú àṣírí. Lápèjúwe, káwọn àgbàlagbà wọn bá mú kíní fóònù yìí, káwọn àgbàlagbà wọn fún wọn láṣìírí báyìí pé àṣírí lọ́lẹ́ sáwó kọ́ Ọlọ́run yìí, bọ́ bá sá pẹ̀lú ògùn Ọlọ́run, àánú Ọlọ́run ó dé bá ọ. Ọwọ́ sá tán, àánú dé bá ọ, ọ wá fẹ́ dá padà mọ́. Wọ́n wá ń béèrè lọ́wọ́ rẹ̀, bá mú àṣírí mi kọ́ wá fẹ́ dá padà. Wọ́n sì rán kan nínú wọn pé ẹ lè bá mú wọn lé rẹ̀.
Wọ́n máa ń ṣe dáadáa.
Tọ Bọ́ọ̀ bá wá rí mọ́ nínú ilé, tọ́ bá lè bá kéwàá bẹ́ẹ̀ dákun kíní òun rí ọmọ àkẹ́ ọwọ́ rẹ̀ ìwà ní mú nǹkan mi kọ́, wọ́n á mú jáde òun rè.
Wọ́n ti gba nǹkan mi. Allahu akbar.
Ó lè takò yín o. Gbogbo èyí tí ń wúye ò lè takò ń fún ẹlẹ́rìí ẹ̀ kí n máa sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni.
Àbá ti mọ̀ yín náà nù.
Alhujjatul alqati adamiga.
Àwọn ẹ̀rí tí ó gé gbogbo rògbòdìyàn, gbogbo ẹ̀ yóò gé yẹn.
Yóò gé gbogbo ẹ̀. Ẹ pé àwọn àgbàlagbà, àwọn àfà, àwọn súfí, wọ́n máa lo ẹ̀mí, àmẹ́mí ò gbọ́dọ̀ lo onísúfí. Ẹ̀mí ò gbọ́dọ̀ lo wọn. Àmọ́ àwọn eléyìí, àwọn ẹlẹ́mìí tèmi, ẹ̀mí ń lo àwọn ni, àwọn ò lo ẹ̀mí.
Èyí ń lójú
Ètú máa lo lílò òun ní istaimal, ìlò wọn lẹ́rú, gẹ́gẹ́ báwọn ará àjọ òun náà ṣe lo àwọn ẹrú ayé tẹ́ ìbò kó wa lẹ́rú. Ẹgbà tí èkó bó kó wa lẹ́rú, wọ́n máa roko, wọ́n máa ṣe gbogbo nǹkan èyí wọ́n hun sọ, wọ́n hun sọ, wọ́n gbẹ gbogbo nǹkan ni wọ́n nù kọ́ máa ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn àfáà yìí náà máa lo àwọn ẹ̀mí yẹn. Ìsì máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kí n tún mú ọ ní example tí ó sunsun métílé, èyí tí ó yí ọ dáadáa. Lápèjúwe, àwọn good boys, àwọn ọmọ ọ̀ráìsà, àwọn ọmọ Àwọn good boys táwọn àwọn ọmọ dáadáa, wọ́n ní amákùnrin bad boy mọ́, àwọn amákùnrin ọmọ bú mọ́, àwọn ọmọ rí, àwọn better boy.
Àwọn ọmọ area boy.
Ó ti yé báwọn, wọ́n wá ń bẹ ládùúgbò.
Àwọn ọmọ olójú ń yọ náà.
Wọ́n ń bẹ ń junction káàkiri pẹ̀lú gbó wọn tí wọ́n máa mú ni. Ẹnìkan wá ń kọjá lọ, bóyá ní junction kan àbí base kan, ẹnìkan wá ń kọjá lọ, bóyá obìnrin ni, wọ́n wá gba gúdì ọwọ́ rẹ̀. Ní máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀.
Wọ́n kàn wá wá ń bí ayé ẹ̀ bọ́kọ́dì ọrùn ẹ̀.
Wọ́n lè gba
Wọ́n á halẹ̀ mọ́, wọ́n lè gba fóònù ẹ̀, gba gódì ẹ̀. Tán bá wá gba gbogbo ẹ̀, tọ́mọ yẹn tí ẹni tí wọ́n gba nǹkan rẹ̀ yẹn, tọ́ bá wá mọ kọ́mọjọ́ ga àwọn yìí kọ́ jẹ́ ọ̀gá kan tí wọ́n pa àwọn ọ̀gá máa ní sóònù míì, ní bẹ́ẹ̀sì míì, tọ́ bá mọ àwọn kan ní bẹ́ẹ̀sì wọn, bóyá ojú ń yọ bọ́ fèsì àbí pàṣẹ fún Ẹ̀hẹ́n, àbí ojú náà, àbí ojú náà, tọ́ bá mọ̀ wọn, yọ wà lọ sunkún bá wọn.
Àbólójú náà.
Tọ́ bá lè sunkún bá ẹni tọ́jọ́ ga wọn, yọ wà ní bẹ́ẹ̀sì wo nìyẹn, wà ní kíni àtàrò hẹ́ẹ̀dì bẹ́ẹ̀ wọ́n ní lágbájá ni.
Wọ́n sì máa ń mara wọn.
Wọ́n ti mọ mara wọn. Tọ́ wọ́n kàn gbé iṣẹ́ kan dìde inú àwọn hádì mi tiẹ̀ kọ́ lọ bá ọ̀gá àwọn tọ̀hún pé ọmọ mi ni wọ́n gba fóònù ẹ̀ àti gbẹ́rẹ́sì ẹ̀, ẹ bá mi yọ̀ǹdẹ̀. Tọ́ bá dọ̀dọ̀ tọ̀hún tó dà, ta ló gba ẹ wá ń bí, ta ló já kíní gbà nù yín, ta ló gba gold? Ọ̀gá èmi nínà kíní kan ní Ẹ ọmọ nǹkan aláyé ni, ọmọ àbẹ́tẹ̀ wa ni, kíní kan ni, ọ̀yà dá padà, wọ́n sì gbà.
Ìgbẹ́ máa kọjá yìí.
Ṣé obìnrin ẹni tí nǹkan rẹ̀ sọnù tọ́lọ lè bá òun tọ̀hún tọ́ wá rán wọn ń sẹ́ sọ wà lára wọn ni, sáà lè pè lọ́mọ bú?
Kì í sọmọ bú.
Àmọ́ mọ́.
Ó mọ àwọn ọmọ bú.
Wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n wúlò fún.
Ó sì lò wọ́n nù.
Ó sì lò wọ́n nù ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn ẹni Ọlọ́run ti lo àwọn ẹ̀mí yẹn. Ó Ẹ wù ṣe ẹ sample yẹn, ẹ ọ yàtọ̀ fún wípé kí wọ́n náà wá wò pé èmi náà fẹ́ jọ́ àyà ọmọ bú, torí kọ́ má bàa mọ́.
Yakumullah. Mo fẹ́ mọ kọyà.
Èmi fẹ́ máa kọ̀yà fúnra mi, mo wá fẹ́ jọ́yìn àwọn ọmọ bú. Tọ́ba tí wàá lọ jọ́yìn ọmọ bú, wọ́n máa kọ̀yà fún ọ lóòótọ́ o, ó ti bá wọn, àmọ́ wọ́n máa rán wọn náà ń ṣe é bú láti máa rọ̀ léṣe.
Bó o bá sì jẹ́ nǹkan sí ọ.
Bẹ́ẹ̀ ni, ọgbọ́ nígbà tá ń jọ wọn, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ńlẹ̀ yìí, ń jọ wọn àná, tọrọ òun alágbára díẹ̀, àwọn good boy wọn gbogbo wọn bá mi lọ sí bàbá Lẹ́ẹ̀fẹ́ ká ṣe gan, ká sí gbogbo ẹ̀, ká ṣe gbá wọn ni ẹ má sí.
Ẹ pàdé ni.
Ẹ pàdé bá a bá ní wọn ó sí, wọn ó sí sẹ́yìn pa àṣìṣe lára wọn, àmọ́ torí pa àmọ́ bùn wọn ní nǹkan, wọ́n dẹrú. Bẹ́ẹ̀ làwọn ẹni Ọlọ́run tán bá ti di tọ́lọ́run tán, Ọlọ́run sọ gbọ́n dẹrú wọn. Àmọ́ àwọn eléyìí, àwọn wá wọn lọ, wọ́n wá kó àwọn eléyìí ń rógà wọn mú gbogbo bẹ́ẹ̀ bá ń ṣe wọn, ẹrú ni wọ́n fún àwọn ẹ̀mí yẹn. Àwọn ni wọ́n ń sáàfù àwọn ẹ̀mí wọn.
Wọn ò tó bẹ́ẹ̀ ká má
Wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n má dúpẹ́ fún wọn, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n má fẹ́ ẹ̀jẹ̀. Wọ́n sì ní ẹ̀jẹ̀ bá ti wà ní, wọ́n ní má sí. Wọ́n ní àwámírù tí wọ́n sì ní àwọn nàwáhí wọn, wọ́n lè wọ́n wọn ó ti bá wọn, wọ́n ní má sí. Omi ń bẹ nínú wọn tí wọ́n ní kò gbọ́dọ̀ bóyá odijọ́ kan tí ò gbọ́dọ̀ bómi lásìpọ̀, ó ti bá wọn, bóyá ọjọ́ kan kò gbọ́dọ̀.
Wọ́n ní kẹ́lómi máa wẹ̀ mọ́.
Wọ́n ní kẹ́lómi máa wẹ̀ mọ́, wọ́n ní kẹ́lómi máa kírun mọ́, wọ́n ní Ramadan ẹni mi ò gbọ́dọ̀ gbá. Ọtí ni wọ́n gbé fẹ́ lómi pé máa mutí, bọ́ọ̀ bá ti mutí ẹ̀mí wọn máa
Ó sì máa rówó dáadáa.
Ó sì máa wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀. Òun ní irú àwọn ẹ̀mí táwọn eléyìí ń ṣe yìí. Àmọ́ sẹ́ ma pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn, ibi tí idán bá wà náà ni kó wa máa lọ, torí táwọn ẹni Ọlọ́run tá a wí yìí, kó o tó débẹ̀ ó ṣe wàhálà. Ẹ wo jọ́ ẹ wo ìsùn ta ni wọ́n ṣe yìí, ẹ wo iná fílà, ẹ wo iye àwẹ̀, ẹ wo gbogbo ẹ̀, ẹ kí wàhálà ń bẹ ń bẹ kó tó dọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ dọ̀ àwọn yìí, ọ̀dọ̀ wọn yíyá púpọ̀ láti tètè dé. Àmọ́ tó o bá ti débẹ̀, gbogbo ntí parí ọ̀ka ni wọ́n padà gbé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wọnú rẹ̀ nísìn. Wọn ò tó bẹ̀ kún ọ sọ́jà lé ní mídíà ni ojú wọn ti rí nǹkan wọn, àmọ́ wọn ò tó bẹ̀ kún pé
Àwọn ò ṣe mọ́.
Àwọn ò ṣe mọ́, wọ́n padà mọ́. Ọ̀kan nù.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Ẹ ń bọ̀ wá. Ọ̀kan tó sọ sí mi lérí nísìn. Ṣé wàá rí àwọn ẹ̀mí yẹn, àwọn àsìráàrù tá a wí, àti sọ ti àtihì, àti sọ ti jaljalutiya. Àwọn àsìráàrù torí jaljalutiya yìí, àwọn èdè ni, èdè àìbúríyà ni, kìí ṣe èdè Lárúbáwá. Òun làwọn afa olùsùnà fi kọ́ wípé àwọn ọ̀fẹ́ gbogbo àdúrà tó bá ṣe ọgbọ̀dọ̀ jásí pé èdè àrọ̀bíyà tó fọ́sà Lárúbáwá ni, ọ gbọ́dọ̀ fi èdè míì sí àwọn nǹkan àwọn Súfì ní rárá. Kó wà náà ní bẹ́ẹ̀ lọ́hùn pẹ̀lú èdè ẹ̀. Àzàn fi èdè Yorùbá náà ṣàdúrà, àyíbẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Èdè ìbúríyà yìí tí wọ́n fi gbé e kalẹ̀ láti gbà náà, òun ni wọ́n sì ń lò ó, torí wípé iṣẹ́ ní múná wá. Wọn á fẹ́ gbé kú lédè ó burú ni. Òun lọ fàǹtẹ́ máa rí ájí àwájí nǹkankan ẹ̀bà ń bẹ̀ bá sẹ́kì àwọn èdè ẹ̀ sábà èyí tí ó wàá jẹ́ irú jaljalutiya oníṣẹ́ albadiẹ̀ iná ni jaljalutiya, jaljalutiya albadiẹ̀ gẹ́gẹ́ badi os-samawati wal ardi, èyí tí ń ṣe déédéé alẹ́ ali, èyí tí ń ṣe déédéé alim, èyí tí ń ṣe déédéé so ọwọ́, èyí tí ń ṣe déédéé Allahu ń bẹ́ ń bi àwọn kìnìún àwọn ń tàṣọ àwọn onízúnní wọn takò.
Àwọn èdè wọn. Kí ló dé tán fi wá takò?
Torí pé wọ́n ní èdè yẹn kìí ṣèdè Lárúbáwá.
Èdè Lárúbáwá nìkan ni wọ́n fàyè gbà.
Làwọn fàyè gbà kẹ́ máa fi bẹ̀rẹ̀ ọ̀hún lọ́dọ̀ tiwọn. Àwọn tàṣọ wúfù ní kò sí èdè téèyàn fi bẹ̀rẹ̀ ọ̀hún, tọ́rọ́ Ọlọ́run ló ní gbogbo èdè. O ti bá wọn sami'ul aswati lọ́lọ́run.
Òun ní gbọ́ gbogbo èdè.
Òun ní gbogbo èdè. So mahalu khilaf láàrin èyí wọn náà pẹ̀lú àwọn ní tasawufu ibẹ̀ wọn kà ń lọ. Tí wọ́n bá fẹ́ ṣe istikhraju àwọn tí wọ́n ma hisab, àwọn náà ní ọ̀nà tí wọ́n ń gbà dọ́dọ̀ àwọn ẹ̀mí yìí táwọn náà máa mú wọn sìn ọgbọ́.
Táwọn onísàábì.
Láwọn ní hisab, lẹ́yìn ìgbà tí àwọn náà bá sin lọ́hùn tí wọ́n ṣe gbogbo ẹ̀ tán, wọ́n mọ̀nà tí wọ́n ń gbà dọ́dọ̀ wọn táwọn náà mú wọn sìn. Ọgbọ́.
Ìyákùnmọ̀lá àgbọ́yé.
Àmọ́ ó dáa kí Ọlọ́run ó ti sọ̀kalẹ̀ sí ìyàn la kọ́ ọ má bàa sọnù, torí bá wá àwọn ẹ̀mí yìí tọ́ wá tọ́ dá wọn wá lọ tí ò sọ́lọ̀ lára rẹ̀, wàláhì ó sọnù.
tí ò sọ Ọlọ́run
Gbogbo àwọn táwọn ń bẹ̀ yìí kò sọ́lọ̀ lára wọn ni.
Ìyẹn kó sínú.
Ọlọ́run ò sí lára wọn. Kọ́dà wọn lè kéwú, wọn lè ma gbogbo ẹ̀. Gbogbo ẹni ó kéwú náà kọ́ lọ́n bẹ lára ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ ni kéwú. Ntọ́ ọba lò ó fún ni ó fi bí nǹkan sí ọ lára. O ti wájú kí mi náà ṣàlàyé ọ̀kan fún ọ níwọ̀nba lọ́dọ̀ àwọn ní hisab. O ti yé, wọ́n ń pe kíní kan ní àtàkìb. Kí ni mo pè é?
Àtàkìb.
Àtàkìb lọ́dọ̀ àwọn ní ilmul hisab. Tàkìbù yìí ó ní turuku mẹ́ta.
Ojúpànà mẹ́ta.
Arọ́kìmí ń bẹ, alharfi ń bẹ, aladadi ń bẹ. Àwọn ilmul hisab wọn ma.
Tí ó ń kà.
Tó ń ka tí rọ́kìmù.
Kéèyàn kọ nọ́mbà.
Àkọọ́lẹ̀ nọ́mbà.
Kọ́ nọ́mbà kọ́ ẹ̀hẹ́ tí ó yọ̀dà fún ọ tí rọ́kùmù ń bẹ tí Ń bẹ alharfi.
Al-adadi. Alharfi.
Òun náà ń bẹ harfi ọkọ̀ kalẹ̀.
Ní àléjì bá ta sá.
Ọkọ̀ mim, alif, ọkọ̀ lam.
Máa lùnù.
Tó bá ti kọ́ máa lù rọ́kìmí ọkọ̀ máa lù kalẹ̀ báyìí, rọ́kìmúnù. Tó bá wá débi harfi, wọ́n wà ní ọjà lẹ́yọ kọ̀ọ̀kan, mímu lọ́tọ̀, alif lọ́tọ̀, láàmù lọ́tọ̀. Tó bá já lọ́kọ̀ọ̀kan, èyí tí n bá ń ṣe àfa tí já ní takasusu tiẹ̀ nu.
Stọ́dì táwọn
Sọ́ọ̀dì tó ń sọ́ọ̀dì nù, àmọ́ kémi náà ó kí n kí n ta bí ọ́ ń bẹ̀ níwọ̀nba lọ́ndà bẹ́mi náà ti Mo ti níwọ̀nba náà ni mi ò mọ̀ dáadáa, àmọ́ kí n sá ta bí ọ bí ọ́ ń bẹ̀, bọ́ bá kú díẹ̀ yọ sàlàyé.
Hayyakumullah. Bẹ́ẹ̀ ti máa.
Tọ́ba kọ́ kalẹ̀, ọ wá kun adadi, wọ́n wá gbé mímù wá, mímù ó máa jẹ́ 40 àbí? Ẹ̀hẹ́n, mímù ń jẹ́ 40. O ti àwọn ti kọ́ kalẹ̀ harafi, alifu ó máa jẹ́ ẹyọ̀kan, láàmù ó máa jẹ́ 30, àyè bẹ̀ kọ́? 40, 30, 70, Ẹyọ̀kan ó di 71 àbí?
71 báwọn.
Ẹ̀hẹ́n, adadinu wọ́n wá kọ 71 kalẹ̀. Tábà kọ 71 kalẹ̀ yẹn ní àké máa lù nù ni. Tábà kọ 71 kalẹ̀, wọ́n wá ní kó lù ní kó fi three lù. Tó bá fi three lù, 4, 71 times 3, ẹ bá ń wo 213 àbí? 71 times 3, 213, àyè bẹ̀ kọ́? Ẹ̀hẹ́n, tó bá ti wá lù ú báwọn, yọ wá lọ fún ọ ní jẹ́rù àbí? Àwọn àti yára èmi rí wáyé pé èmi náà mo tàbí ọ díẹ̀. Tó bá fi lù, tó bá yẹ 213, yọ wá fún ọ ní jẹ́rù. Tó bá fún ọ ní jẹ́rù yẹn, ọ wá fi ìlú, ó fi gbá lẹ́yìn, yọkàn jí jẹ́rù yà ìlú. Tó bá gbé jẹ́rù ìlú, èyí tó pè é ní in charge owó lọ́wọ́, òun ni ó sì ṣe owó.
Jẹ́ra ya.
Jẹ́rù yà ìlú.
Èyí tí máa lù fún wa ní.
Èyí tí wọ́n lù fún wa ló kọ́ ẹ̀ máàlù ni ó tú àṣírí ẹ̀ fún ọ pé ń bí òun ẹni tí ń kọ̀ǹtúrò òun rèé. Ẹ gbọ́, òun ní ọ̀tún ẹni tí ń kọ̀ǹtúrò òun rèé o. Tó bá ti wá gbé jáde wá jẹ́ra ya hílù, ọ̀dọ̀ ẹ̀ lẹ́ẹ̀tì wá ẹsẹ̀ wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ bó ni wọ́n àti jẹ́ra ya hílù ó ṣe pàdé, bó lọ̀rọ̀ owó ṣe ẹsẹ̀ dúnadúrà, bó lowó ṣe dé. Ẹ dákun, èyí ń pẹ̀lú ẹni tó ń wá mú ó kọ́ Ọlọ́run pé yá tí arísùkú arágàdá mi kú ní màkà inna Allaha huwa razzaqu zul quwwatil matin. Òun bẹ Ọlọ́run, Ọlọ́run wọn máa fún un díẹ̀díẹ̀, ebi ò ní pa ọ́.
Fásà yá náà lè náà sí.
Bàtà yánà ebi ò ní pa ọ́, àwọn èèyàn máa ṣàánú rẹ, wọ́n máa rí jẹ, wọ́n máa rí mu, wọ́n máa wọṣọ, wọ́n náà wọ́n máa ayé ọmọ rò pé olówó òun nígbà pọ́ lọ́run lóní, wọ́n máa gbádùn. Àmọ́ èyí tó bá ti lóun wá eléyìí ń lọ torí jẹ́ ìràyà ìlú tó wá lè bá wípé tọ̀ ní tí mo wá ẹ̀yin náà ní tí wọ́n lájọ yìí, ẹ̀yin lẹ́wà lọ́fíìsì owó tọ̀ lápàdé yìí mo ní wọ́n wà ní wọ́n á sọ fún wọn pé ó lówó dáadáa, àmójú rẹ̀ ọ̀tún ọ̀lọ́ ó
Yóò dolójú káàbọ̀.
Irú ẹ̀ làwọn eléyìí tí wọ́n lọ yìí tí wọ́n wá lọ́nu.
Allahu akbar. Àwọn wá kó tó fìràn.
Àṣírí òní mẹ́mi tán ṣe táwọn tán àmọ́ gbogbo ẹ̀kọ́ níbẹ̀ lọ́wọ́ yìí. Àwọ̀ ò nídìí gbogbo èyí hùn. Àrọ́fúnná ṣàrò aláàlè ṣàrò.
Gbogbo ohun tí wọ́n ń ṣe wọn la mọ̀.
Gbogbo ẹ̀ pátákó irọ́ ni, irọ́ ni gbogbo ẹ̀, kò sí kankan bẹ́ẹ̀, irọ́ lásán.
Irọ́ lásán.
Yẹ́yà ẹ̀fú ẹ̀.
Bí àṣà dókítà nù.
Bẹ́ẹ̀ ni, irọ́ lásán.
Yorùbá level. Ẹ̀mí level lélẹ́yìí.
Ọ̀dà òun ni mo lù yí, má lù mo lù jáde òun àti rí ẹni tí ń bẹ́ ń bẹ́ jẹ́rù ẹ̀ wá fọ́n jẹ́rù àwa di jẹ́rù àyà ìlú. Òtí ńgbà tí wàá rí báwọn, ntí ó gbé fún ọ náà, ntí ó padà yọkọ̀ dàrin wa àtọ́lọ́hún rú. Bàbá ti dọ́dọ̀ rẹ̀, tọ́ba dàrin rú, kò tó wá ní ju onígbẹ̀yìn dáadáa.
Kò tún wá ní gbádùn ayé.
Òun náà tó wá ní gbádùn ayé. Gbogbo wa ti wà wọn ní sínú problem wọn wà, wọn ò firi tọ́ra àwọn kìnìún yóò jẹ́ wọn firi.
Wọn ò tún wá gbọdọ̀ rìn bó ti wù
wọ́n wá gbọ́ gbọ́ àá. Ó sì lójú nǹkan tí wọ́n gbọ́dọ̀ jẹ. Ẹ̀ka tó bá ti kà fún wọn ni wọ́n, àwọn ni wọ́n control ni wọ́n kà fún wọn. Tó bá yẹ pé ti ẹlímù náà ni bẹ́ẹ̀ ti lù ú náà láti rọ́kímí Harfi adadi ẹ lù ú náà, nítorí náà bá ti gbé jáde ẹ lọ lù ú náà, wọ́n wá ọ̀dọ̀ mímọ̀ lọ. Bọ́ bá wá mímọ̀ lọ bẹ̀ náà, tí wọ́n bá padà fọ mímọ̀ wọn, inú kẹ́rì yẹn ó yí.
Àbíkẹ́jọ́ pọ̀ ju mímọ̀ lọ.
Àbíkẹ́jọ́ pọ̀ ju mímọ̀ lọ. Àmọ́ ọ̀dọ̀ Ọlọ́run, wà má indallahi khayrun lilladhina kìnìkan, ntọ́ bá ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, òun ló lóore, òun làwọn ẹni Ọlọ́run wá ló fi jẹ́ pé àwọn bàbá òun wọ́n ń kọ̀ǹtúrò gbogbo àwọn nǹkan yìí lóòótọ́, àmọ́ wọn ò ní bẹ̀ wọ́n pé kó lè gbowó wa. Ẹ lè rínú àwọn àfa àtàná tí wọ́n lọ tí wọ́n á yẹ pé àwọn aráàlú jẹ̀nu pé wọ́n lè gbowó wa rárá. Àwọn èèyàn wọn lóhùn ní wọn ní nǹkan kan, àwọn kan fi wọ́n tún nǹkan ṣe, wọ́n kàn ń dà wọ́n kiri. Bí wọ́n jòkó sínú náà, wọ́n kàn náà wọ́n ń ṣe ẹ lọ yanjú nǹkan báyìí wá, wọ́n sì yanjú ẹ̀ láwọn nǹkan tó dáa. Ó ti yé báwọn bí àwọn kíní wọn ti rí nù, ló fi já sí wípé ìjọ ẹ̀mí àwọn tán ń bẹ lónìí yìí, ó ti yé báwọn, wọn ò sí ní mílà tá nàbí wà.
Wọn ò sí lójú ọ̀nà tá nàbí là kalẹ̀.
Tọ́là kalẹ̀. Àmọ́ mùsùlùmí ni wọn.
Wọn ò kó nù sílámù.
Wọn ò kó nù sílámù, mùsùlùmí ni wọn.
Wọn ò sì sí lójú ọ̀nà súfì.
Àmọ́ wọn kó sínú àìsíyàn, wọ́n sì kó sínú kàbáìr.
Inú ẹ̀ṣẹ̀.
Inú ẹ̀ṣẹ̀ ni wọ́n kó sí. Ó ti yé báwọn, torí wípé bàbá ní àwọn ń tàṣọ wúfù wa náà, ẹlòmíì náà mú séwù lọ́lọ́run. Báwọn eléyìí ti mú àwọn àrùwáwù lọ́lọ́run yìí, ló ń súnfì mi náà lè mú séwù rẹ̀ lọ́lọ́run. Irú ẹ̀ lèyí tá a rí pẹ̀lú àwọn tó máa ń pe Sheikh Ibrahim Agisne. Ó ti mú Sheikh Ibrahim lọ́lọ́run nù ní tọ́ba yìí ti rí bẹ́ẹ̀, ó ti ní pírọ́blẹ̀mù pẹ̀lú Ọlọ́run nù, ṣíríkù nù rẹ̀. Àmọ́ mùsùlùmí là máa Náà là máa pè náà.
láàmà pé.
Ọ̀yà bá ń kọ́kọ́ bá ń ka ti àwọn tíra àwọn bàbá wọn. Àwọn bàbá yẹn látara wípé wọ́n ń sin àwọn ẹ̀mí yìí, wọ́n ń mú àwọn ẹ̀mí yìí sìn, àwọn ẹ̀mí yìí ń ṣiṣẹ́ fún wọn. Wọ́n á lọ kó o sí, wọ́n á lọ kó o sí inú àwọn adíyà wọn, èyí tá a máa kà.
Azamtu aleikum.
Èwo ti súra wo nìyí?
Ti súratu Yasin lélẹ̀.
Ẹ̀hẹ́.
Azamtu aleikum bi'izzatillah wa bi qudratihi.
Mọ dàmúre léyìn lérí. Ó ti yé bí gbà pé bẹ́ẹ̀ mo pa yín láṣẹ.
Bi'izzatillahi wa bi qudratihi.
Pẹ̀lú ìzà Ọlọ́run, ẹ wo nǹkan, pẹ̀lú ìzà agbára Ọlọ́run àti kúdírà Ọlọ́run.
Wa bi nuri wajhillah.
Àti àtìmọ́lẹ̀ gbangba Ọlọ́run.
Wa bi jalali dhatillah.
Àti títóbi záàtù rẹ̀.
Wa bi haqqi asma'illahi.
Àtàwọn àti pàápàá àwọn okọ̀ Ọlọ́run.
Ya
Gbogbo àwọn àsùnmáwò tí wọ́n ti sà sọ́dọ̀ wọn ni o, wọ́n ti sà, wọ́n á fẹ́ fi béèrè.
Ya kọ́síkọ́sọ̀ ya.
Ẹ̀hẹ́n, mo pè wọ́n kọ́kọ́ pẹ̀lú, mo pè wọ́n pẹ̀lú agbára gbogbo àwọn okọ̀ Ọlọ́run àti tí mo ti sà yìí.
Ya gẹ́yìfà yúṣù.
Gẹ́yìfà yúṣù, mo pè wọ́n náà.
Ayyuha
Èyí tó bá ti ní yúṣù nù àwọn àlìjẹ̀nù nù, èyí tó bá ti ní hílù nù àwọn màláíkà, àwọn ẹ̀mí màláíkà nù.
Ayyuha al-arwahu ar-ruhaniyya.
Ẹ̀hẹ́n, ẹ̀yin ẹ̀mí rọ̀háníyà.
Min al-ulwiyya.
Táwọn eléyìí ń sìn yìí, ẹ̀yin ẹ̀mí yẹn minal ulwiya, àwọn tó jẹ́ tàwọn màláíkà, wọ́n sùfùlíyà, àtàwọn tó jẹ́ àwọn àlìjẹ̀nù.
Ya khadima.
Tọ́lá àwọn màláíkà ní olùwíyà, òkè làwọn ń gbé, àwọn àlìjẹ̀nù ilẹ̀ làwọn ń gbé. Ẹ̀hẹ́.
Ya khadima hadhihi surati.
Ẹ̀hẹ́, ẹ̀yin tẹ́ ń sin súra yìí, báwo ni wọ́n ṣe ń ṣe xidima súra? Torí pé ń bẹ nu wọn, mùmíní ń bẹ nu wọn, táwọn náà sì ń kí alukurani. Gbogbo wọn náà alukurani bẹ nu wọn, báwa ti ń fa alukurani ṣàdúrà làwọn náà ń lò. Ó ti yé báwọn, mùsùlùmí bẹ nu wọn, mùmíní bẹ nu wọn, táwọn náà ń kí alukurani, táwọn náà ń sin lọ́hùn. Kèfèrí sì ń bẹ nu wọn tí ò sin lọ́hùn. Mo rò pé àwọn kèfèrí wọn làwọn eléyìí lè bá.
Náà ṣe wọ́n ń ṣe kú sí.
Àwọn ala wọn náà máa kọ́ni kí.
Àwọn ọ̀rọ̀ kúrọ̀ sí wọn létí.
Kọ́lẹ̀ yìí tí ń fagbó mẹ́nu wọn.
Àwọn jíìm dáadáa. Wọ́n máa lọ club.
Kọ́dà àlìjẹ̀nu tí ń lọ klọ́ọ̀bù ń bẹ.
Èyí tí ń lọ kúlọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ni.
Tí ń gbáṣẹ́wó. Allahu akbar.
Nsọ àfa.
Ya khadima hadhihi sura.
Ẹ̀yin tẹ́ ń sin súra yìí.
If'alu ma amartukum.
If'alu ma amartukum bihi, ntí mo pa yín láṣẹ pé ẹ lọ lè ṣe, ọmọ tí wọ́n jí gbé, tí wọ́n dè má bí wọ́n dè má wọn, ẹ lọ gbé ọmọ náà wá.
If'alu ma amartukum bihi.
Ẹ gbọ́, ẹ lọ gbé wá ní sìkíá.
Bihaqqi kawin.
Dúkìá alágbájá tí wọ́n kó lọ, ẹ lọ lè kó padà wá kíá.
If'alu ma amartukum bihi.
If'alu ma amartukum bihi, àwọn ò ní rán wọn pé kí wọ́n lè jí owó báńkì wá. Àwọn eléyìí ní ìsìn owó báńkì làwọn máa ní kí wọ́n lè jí wá.
Ọmọ jówó gbogbo.
Bí à ń lè jówó èbó, bí à ń jówó báńkì, bí à ń lọ láti àyè lọ lè jí owó ní nílẹ̀ Lárúbáwá.
Pẹ̀lú ẹ̀mí.
Ẹbẹ́ ni ọmọ Lárúbáwá ti ń ta góòlì yóò bu ẹkún.
Ilaha illallah.
Òun ló sì débẹ̀ tó jó wá fún wa.
Àwọn fẹ̀mí.
Gbogbo orú wọn yìí lẹ́yìn gbogbo àwọn bàbá àtàná tó jẹ́ pé àwọn kan wọ́n mú wọn sìn lọ́nà rí ni wọn ò lù wọ́n lọ́nà bú àwọn wọn lẹ́yìn wọn.
Bihaki kawin.
Bẹ́ẹ̀ akíkawìn.
Bihurmati anbiya'ika.
Ẹ̀wọ̀n kan ní ìyọ̀ǹda àti pàtàkì àwọn ànábì Ọlọ́run.
Wa ibadika salihin.
Òun ni mo fi Àtàwọn ẹrú rẹ̀ Ó kọ wọn, títóbi wọn àti gbígbẹ́ngbẹ́ àwọn ànábì Ọlọ́run àtàwọn ẹni rẹ̀ ní mi pa yín láṣẹ.
Ya Rabbal alamin. Allahumma.
Ọ̀kan túnú.
Ya fati akọ ya ìlú.
Ya Rabba fata akọ̀yàhì, ìwọ ọba tó ní wọn.
Ya masika ya ìlú.
Mọ bẹ̀ ọ́ wọ́n ń pe àwọn ẹ̀mí yìí, wọ́n tún ń pè wọ́n ya masika ya ìlú àbí.
Ya kashifa ya ìlú.
Kásfà ya ìlú, mo ti ọ̀rẹ́ pé mo wíwú náà lẹ́ẹ̀kan. Ń bẹ́ nínú kínní wọn, kásfà ya ìlú mẹ́mẹ́.
Ya rọtọfà ya ìlú.
Rọ̀tọ́fà ya ìlú.
Ya damdama ya ìlú. Ya kaka ya ìlú. Ya malika ya ìlú.
Malaka ya ìlú mẹ́mẹ́.
Ya taba ya ìlú. Ya tabuta ya ìlú. Ya ajaba ya ìlú. Ajib. Ya rauka Wala
Ya rauka ya hil. Rauka ya ìlú wọn ajib ya rauka ya hil. Ok, ajib ṣe ma pé àsẹnu kìí ṣe àgísní. Ẹ ṣàánú mi yìí nǹkan ajib, ẹ dáhùn ẹ̀ ń dé ibi ẹ bá wà. Gbogbo yín tí mo pè yìí, ọmọ tí ń bẹ nínú ẹ̀wọ̀n tí ọmọ ọwọ́ tí ọmọ ẹsẹ̀ ni, ẹ lọ kó sí aláàánú ẹni tí ó ṣàánú ẹ tí ó yọ kó mẹ, ẹ lọ kó sínú kó ṣàánú ẹ, ọmọ náà jáde kó mẹ.
Ajib.
Bàbá yìí mi dé wọn ti wí àwọn tí ma lọ sí ẹ̀wọ̀n náà ni. Báwọn tà náà wọn ti òun lọ́wọ́ nínú àwọn kútúbà àwọn yàsín àwọn kìnnì kan Láwọn bàbá yẹn kọ́ kalẹ̀ látara wípé wọ́n ti ṣe ṣèdáàmú wọn, wọ́n ti mú wọn lẹ́rú, wọ́n wá kọ́ kalẹ̀ fún àwa tí a máa ṣàdúà tá a máa ṣe ló ní ahọ́n wọn àti.
Ìwọ náà. Wọ́n ti mú àwọn ẹ̀mí wọn Tí ó túmọ̀ sí pé àwa tá a bá fi ń ṣàdúà lónìí, a kó sínú ṣíríkù.
Wọ́n sínú kùkọ́.
À fi ń bẹ lọ́hùn ni.
Ẹnu nínú àkáǹtì àwọn tí wọ́n ṣiṣẹ́ débi kọ́lọ́hún ó fi sàkárà àwọn kìnnìún fún wa.
Ibẹ̀ làwọn máa wà báwọn.
Inú ẹ̀ làwọn máa wà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ìyẹn lè múnú súrátù Yusuf, inú súrátù Sùlẹ̀, inú súrà Sulemana, inú ọ̀rọ̀ anabi Sulemana, àwọn àyà tiẹ̀ náà tọ́lọ̀ ń fi ṣe àwọn àlìjẹ̀nú rọ̀ tó fi sọ fún un bọ́ ọba ṣiṣẹ́ débẹ̀ ó lè lò.
Àyàkùnmọ̀lá, irú bí àwọn tànásẹ́ wa ń lò wọ́n yẹn, tí wọ́n mú wọn lẹ́rú yẹn, tí wọ́n sì ṣiṣẹ́ fún wọn níbi tán bá jòkó sí, tí wọ́n lọ ṣiṣẹ́ lókè.
Bẹ́ẹ̀ni. Ngbà bẹ́ẹ̀ni.
Ṣé mùjísà láwa pè yín wọn ni àbí kàrámà àbí kí là á pè?
Barakallahu fika.
Àmín.
Má jẹ́ àti lọ bẹ́ẹ̀ ni pẹ̀lú ògùn Ọlọ́run ní òṣùbọ̀rọ̀ tí ní ọjọ́ Tuesday kọ́.
Tuesday.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run a wà tírìtì èyí hùn torí agbọ́nrin kan tó ní tó gbé mi sí yìí, èyí wà bọ̀ tírìtì yìí hùn náà. Ìyàtọ̀ wo ní bẹ láàrin mọ̀jísà, karama àti dán?
Àti dán.
Ee, ayé wa tírìtì yìí hùn náà, ayé nàna rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Eléyìí tó wí ní sọ̀rọ̀ pé o ní ṣé báàbù karama lápè àbí Àbí mọ̀jísà àbí kí lápè, má ti jẹ́ sọ.
Karama ni, àbí mọ̀jísà. Tọ́.
Tó bá di ọjọ́ wọn torí yóò gbé mi kúrò lágbọ́n ibi tí ibi tá à ń lọ.
Àwọ̀
Náà àti wá sọ báyìí pé àwọn ẹ̀mí yìí ọ̀gbọ́ àwọn ni wọ́n ń ṣẹrú fún àwọn èèyàn wa yìí, àwọn èèyàn wa yìí, àwọn ni wọ́n ń ṣẹrú sin àwọn ẹ̀mí yẹn.
Àyàkùnmọ̀lá. Ee.
Àwọn ẹ̀mí tẹ̀yìn ń ṣẹrú sìn yìí, àwọn bàbá tiwa máa dà wọn kí bí ẹran ni. Dáná náà nù. Àwọn ẹ̀mí tẹ̀yìn ń ṣẹrú sìn, àwọn bàbá wọn ń pàṣẹ fún wọn ni, àwọn kan náà wọ́n ń ṣẹ́ kínní.
Àwọn ń pàṣẹ fún Ẹ̀yin wá sọra yín dẹrú.
Naam, ẹni wọ́n wá jẹ́ oní súnà àbónsálàfí tí ó wí pé títí dòní bẹ́ẹ̀ bá wú ọ̀pọ̀lọpọ̀ tíra kọ́dà ta ilham, ẹ bá àwọn ọkọ mẹ́ láwọn ilham.
Bẹ́ẹ̀ni. Ó sì wá pọ̀ nbí ìlíàmù púpọ̀.
Ẹ bá wọn bẹ, ẹ bá wọn níbi àwọn àsìrárù àwọn àgbàlagbà láwọn àfa, ẹ bá wọn bẹ. Torí wọ́n tó bá wà kàn tó wà rúpa àwọn bàbá wọn náà ara wọn ni òun ló jẹ́ àkílẹ̀ àyè fún ọ. Àwọn èsì ara wọn, àwọn bàbá yẹn o, àwọn bàbá yẹn ń mú wọn lò lẹ́rú ni.
Àwọn ò sì dẹ́gbẹ́ rẹ̀ lẹ̀.
Wọn ò sì dẹ́gbẹ̀ rẹ lẹ̀, kò sẹ́gbẹ́.
Wọn ò sì gbọ́lá fún
Àwọn kan fi ń pàṣẹ ni. Ó ti yé báwọn, èyí ń jẹ́ kan. Ìjẹ́ àwa lè ìjẹ́ gbogbo bá tiwa ni wọ́n ń lò wọ́n yìí, ìjọ wa lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ káti ẹ̀rí kọ́ ló ń sàkárà rẹ̀ fún wọn kí wọ́n máa wá rán wọn ń sẹ́ láti lọ́ọ́ fi yanjú nǹkan. Ó ti yé báwọn. Ìjẹ́ ọ lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ àbí ọ̀ lẹ́tọ̀ọ́ ń bẹ̀? Lérí wípé ọ lẹ́tọ̀ọ́ ń bẹ̀, wá bá mú ẹ̀rí wá. Ẹni ọ wá ní ẹ̀rí yìí, torí ẹni ó jẹ́ òun súnà àbí sálàfí Tí ó wà pé ńgbà náà ha àwọn bàbá wọn náà máa pe ráwọ́kọ̀ ya ìlú, àwọn náà máa pe kíní kan, wọ́n làwọn ń ṣe gbá ha àwọn gbogbo bàbá náà tí wọ́n gán tó fẹ́ burú ju àwọn eléyìí lọ. Ìwọ tó wí bẹ̀ wọn àyèmàkan ní sọ ara pé katira àwọn àfáàlù àwọn súnà.
Olódo ni ọ́.
Tọ́ ẹ kọ́ bá máa katira àwọn súnà ni ọlọ́ lè ka Daqa'iqu Tafsir Libn Taymiyyatil Harrani, Daqa'iqu Tafsir Libn Taymiyyatil Harrani, Daqa'iqu Tafsir Libn Taymiyyatil Harrani, tíra àfáàrẹ ọgbọ́ Ibn Taymiyyah. Kò sí ń Sáláfì kan àbúnsúnà kan tó gbọdọ̀ wípé bóun ti Ibn Taymiyyah rí o ti bá wọn, torí wípé sílábọ̀sì wọn ni.
Insha Allah.
Àyíbẹ̀kọ́?
Insha Allah.
Òun lọ́wọ́ aṣọ ọ̀rọ̀ yìí ló jẹ́ àmọ̀ wípé èèyàn lè lo ẹ̀mí ọgbọ́n, èèyàn lè kọ̀ǹtúrò àwọn ọ̀rọ̀ àníyà yìí, àwọn ẹ̀mí yìí, èèyàn lè kọ̀ǹtúrò wọn síbi tí ọ̀dà, láti lò wọ́n síbi tó dáa.
Insha Allah.
Àmì èèyàn ò gbọ́dọ̀ jẹ́ kí àwọn ẹ̀mí yẹn ó kọ̀ǹtúrò òun gẹ́gẹ́ bí wọ́n ti ń kọ̀ǹtúrò àwọn ọ̀rọ̀ àníyà yìí. Ibn Taymiyyah ló wá sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ Ibn Taymiyyah máa fẹ́ fi jẹ́rìí gbogbo nǹkan tí mo sọ látàárọ̀.
Dhakara Shaykhul Islam.
Bọ́ ọba ti wá wà nù Daqa'iqu Tafsir tó ọba ti bá ń bẹ̀, ó ti yé báwọn ajásí wípé
Dáadáa.
Ojú rí orí inú ọba ń bẹ̀ náà.
Faqad dhakara Shaykhul Islam Ibn Taymiyyah anna istikhdam al-insi lil-jinni ala thalathati aqsami.
Sheikh Ibn Taymiyyah, Sheikhul Islam Ibn Taymiyyah, òun ló sọ ọ̀rọ̀ yìí níbi Daqa'iqu Tafsir. Ó ní
Anna istikhdam al-insi lil-jinn
kí èèyàn ó mú àlìjànú lẹ́rú, kó máa kọ̀ntró àlìjànú láti máa rán wọn ṣẹ́ káàkiri.
Ala thalathati aqsami.
Ala salasati aqsamin, ọ̀nà mẹ́ta iná ló pín sí.
Al-awwal.
Alákọ̀ọ́kọ́ mbẹ̀.
Ma yakunu muharraman.
Èyí tó jẹ́ èèwọ̀ tí ò da.
Wa dhalika
Eléyìí tí ò da.
Kalisti'anati bihim fil muharramat.
Bíi ká máa wárán lọ́wọ́ wọn bí nǹkan àbàjẹ́, bí kún ní ibi wọn ti ń kírun ni ẹ lè dà wọn rú ẹ lé wa ọgbọ́, bí kún ní kún ọ lọ lè jalè wá ní báńkì, ẹ lè kó nǹkan ní nǹkan wá, ẹ máa fi wọ́n jalè. O ti bá wọn bí irú èyí táwọn yìí ń ṣe yìí, bí àwọn bá wọn fi wọ́n jalè, àwọn wọn ń ṣe bí tọ́ ọ bá ti rán wọn ń ṣe bí àwọn ń ṣe tí ò da. Ibn Taymiyyah ni o ti wọnú ẹ̀ṣẹ̀, o ti kó sínú tí ò da.
Wa mina shirki.
O sì ti kó sínú ẹbọ.
Wal fawahishi.
O sì ti kó sínú àwọn nǹkan àbàjẹ́. O gbọ́dọ̀ rán wọn ní nǹkan àbàjẹ́.
Wal qawli ala Allahi bila ilmi.
Àbí kọ́ ọ máa sọ̀rọ̀ ẹ̀wọ̀n kan wal qawli ala Allahi bila, àbí kọ́ ọ máa sọ wípé irú èyí tó ní wọ́n wípé Rabbu hadhal bayt.
Falyabudu rabba hadha al-bayt.
Wọ́n ní falyabudu rabba hadhal bayt wọn wípé èèyàn ẹ̀ mọ́ ni àwọn ẹ̀mí ni wọ́n ní kí wọ́n máa sìn, kì í sọ Ọlọ́run. Ibn Taymiyyah ní eré ibú ni fún ọ kó wí bẹ́ẹ̀, kó lo káwọn ẹ̀mí yẹn wá tì ọ́ lọ bẹ̀ láti sọ ọdún nǹkan yẹn.
Kò ní kò sọ Ọlọ́run.
Òun ní kò sọ Ọlọ́run. Àwọn nǹkan tí ò da, Ibn Taymiyyah ní wọn da.
Àfáàní.
Ibn Taymiyyah ní ẹlẹ́ẹ̀kejì.
Ma yakunu mubahan.
Èyí tó jẹ́ mubahan, èyí tó da, èyí tó lálàáfíà, èyí tá a fẹ́ tó wojú rí lílò wọn.
Wa dhalika kama yastakhdimuhum fi umurin mubahatin.
Òun ni kí èèyàn máa lo àwọn ẹ̀mí yẹn fún àwọn nǹkan tí ó jẹ́ mubah.
Ka ihdari
Nǹkan tá a fẹ́, nǹkan tó dáa, kẹ́ lo àwọn ẹ̀mí wọn sún nǹkan tó dáa. Ká ìdọ́rí Gẹ́gẹ́ bí owó rẹ tí wọ́n jí gbé, kọ́ wá pè wọ́n ní sẹ́ńgbọ́ ọjà pé wọ́n ló ní kápá wọn tó ń lò wọ́n bó ti wọ̀ ọ́, lẹ́yìn gbọ́ Ọlọ́run ti sẹ̀ wọ́n rọ̀ fún wọn tán, kọ́ wá pè wọ́n pé ẹ lọ́ bá ń kó owó náà wá bí wọ́n bá gbé sí nísìnyí, kọ́ dọ́dọ̀ mi yá yín nísìnyí.
malihi.
O ti àbí kò ní àtowó ni àtàwọn tí wọ́n jí gbé mọ́ fẹ́ rí gbogbo wọn nísìnyí. Ibn Taymiyyah ló lè lò bẹ́ẹ̀.
Aw daf'i man yu'dhihi.
Àbí aburú kan fẹ́ ṣẹlẹ̀, bóyá mọ́tò kan fẹ́ láksidẹ́ǹtì, ó wá pè wọ́n pé ọkọ̀ tí ń bọ̀ wá ní ó fẹ́ láksidẹ́ǹtì, kò gbọ́dọ̀ láksidẹ́ǹtì.
Wa nahwi dhalika min al-umuri al-mubaha.
Àbí àwọn tọ́jọ bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tó dáa téèyàn lè lò wọ́n fún.
Wa man kana yasta'milu al-jinna fi umurin mubahatin.
Ẹni tí ń bá ń lo àwọn àlìjànú yìí, tí ń bá ń lò wọ́n fún àwọn nǹkan rẹ̀, àwọn mùsùlùmí inú wọn ni wọ́n máa lò.
Fahuwa kaman Fahuwa kaman ista'mala al-insa.
Ibn Taymiyyah ọlẹ́ni tí bá ń lò wọ́n, tí ń rán wọn ń sẹ́kì ọlọ́dà gẹ́gẹ́ bí ẹni tí ó ní àwọn ọmọ ọ̀dọ̀, àwọn haúsẹ̀pù nulẹ̀, Tí wọ́n rán wọn lọ́jà, rán wọn ní nǹkan kan, kọ́dà wo lè rán wọn lọ́jà kún lè rẹ̀ rán wá fún ọ. Ọ̀gbọ́.
Tí wọ́n bá ti ní mówó sá lọ.
Bẹ́ẹ̀ ni wọ́n ti mú sálọ. Ebi Suleimana máa rán wọn lọ́jà. Aláwọn máa ń sẹ́ fún Suleimana bí gbà tí iṣẹ́ àṣekúdó lóbó nípa.
Wọ́n dáko, wọ́n kéré.
Agbáko sẹ́.
Wọ́n wá lọ ta lóko.
Wọ́n lọ, wọ́n dàkó fún wọ́n kéré, wọ́n lè ta.
Lọ ta lọ́jà.
Wọ́n lọ ta lọ́jà. Àwọn tí wọ́n lọ wa kùsà ní Suleimana.
Wàhádà ka an ya'murahum bima yajibu alayhim.
Bí kọ́ pa wọn aláṣẹ lérí nǹkan tọ́tọ́.
Wa yanhahum amma hurrima alayhim.
Kó sì wá tún kọ̀ fún wa wípé ẹ̀yẹ ẹ̀mí yìí láyé yín, ẹ gbọ́dọ̀ débi ma àwọn aláìdánú wọn tó bá ń ba nǹkan jẹ́, tó ń boko olóko jẹ́, kọ́ wa débẹ̀ wá ní a ẹ̀yẹ ẹ̀mí yóò pè wọ́n, torí yóò pè wọ́n lórúkọ wọn, gbogbo wọn ni ó pè. Tó bá pè wọ́n tán, ẹ̀yẹ gbọ́dọ̀ tún gbúrò yín yà yín láyé, ẹ gbọ́dọ̀ débi ma. Irú ẹ̀ baba Sheikh Yahaya Murtada, àwọn ti pàkan láṣẹ rí lókè Agodi ń bẹ̀ ni o ti bá wọn nígbà náà. Gbogbo àwọn àlìjẹ̀nù máa wọ́n wà ní gbogbo ọ̀nà pápá máa nǹkan báwọn.
Gbogbo ọ̀nà aláṣẹ́rẹ́.
Ee, báwọn àwọn apọ̀ ọkọ̀ ìfọ̀n báyìí wọ́n pọ̀, wọ́n máa wá ṣeré wá sí ọ̀dọ̀ wọn bẹ̀ ni. Ní bàbá wa ń sọ fún kanjọ́ kan pé mo sọ fún yín pé ẹ gbọ́dọ̀ dé yà yín mọ́, ọyá àfihàn kẹ́ kú yà yín, níjọ́ ẹ bá tún dé yà yín ẹ parẹ́. Ogun wọn sì gbéra, wọn sì lọ bẹ́ẹ̀, wọn ò sì débẹ̀ ni mà. Ẹ gbọ́.
Hayyakumullah.
Ẹ̀hẹ́n. Àwọn baba Sheikh Yahya, àwọn máa ń lè lé àlìjànú kù níbi tí wọ́n bá wà. Àdúgbò farabalẹ̀, àdúgbò tán bá wà tán bá ń dààmú wọn, Mọ̀lánà Sheikh Yahya Murtada wọn á sì lọ́bẹ̀, wọn á sì lé gbogbo wọn pé láyé yín, èmi Yahya ti dé Yahya, ìwọ́rọ̀ dé Yahya mọ́. Wọn ò sì ń débẹ̀ mọ́.
Wáyà
So àwọn òsì nù BBCC.
WWK.
WWK, àwọn BMW, àwọn òsì mbẹ. Wọ́n yẹ sẹgbẹ́ aláṣìá, wọ́n yẹ sẹgbẹ́ ẹyẹ.
Wọ́n ṣe tọlọ́bù rẹ̀.
Wọ́n yẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n yẹ sọ̀ndókùà.
Wọ́n ṣe tó kúlí.
Wọ́n yẹ sì sẹgbẹ́ CDP.
Àwọn ń dá tí wọ́n ṣe ni.
Ẹgbẹ́ kan tó ẹgbẹ́ CDP.
CDP.
Àwọn ẹsẹ̀rú èyí náà wọ́n sì ń pàṣẹ fún wọn.
Wàyàsta'miluhum fi mubahati lahum.
Ibn Taymiyyah ní èèyàn lè lò wọ́n fún nǹkan tó bá tọ́.
Fayakunu bimanzilati al-muluki alladhina yaf'aluna mithla dhalik.
Ẹ̀wọ̀n kan, ẹni tó fẹ́ lò wọ́n yóò wá dà gẹ́gẹ́ bí ọba tó fẹ́ lo àwọn dòǹgárì àtàwọn ẹrú rẹ̀ tí wọ́n máa rán wọn sẹ́ wọ́lọ́jà ẹ̀yìn sí báyìí, òun wá jòkó, yóò dàbí ọba lẹ́yìn ìgbà tóun ti sin lọ́hùn tán, tó ti wọnú ilé Ọlọ́run, tọ́lọ́run ti sọ̀kalẹ̀ sí la, tó ti sàkárà wọn fún un, yóò wá dàbí ọba, òun ọmọ wa kọ̀ǹtúrò wọn bó ṣe wù.
Fagayatuhu an
Sẹ́yìn àpá àlẹ́ nísìnyí, à ń dààmú ara wọn ni, àwọn akọrin kì í.
Wọ́n tó wá ń dúpẹ́ fún wọn.
Àwọn tó wá dúpẹ́, àwọn àbáta wí, àwọn èèkọrin bẹ̀lẹ̀ tó dúpẹ́, àwọn kápẹ́ ẹ̀yà ẹ̀yà sọ́yìn, àwọn oníkàmpé. Ẹ̀wọ̀n nǹkan ẹ̀fẹ́ yàtọ̀ tó abẹ́nu.
Fagayatuhu.
Fagayatuhu.
Fi umumi awliya.
Ibn Taymiyyah wa ní àmọ́ o, fagayatuhu, èyí tó jẹ́ pàápín ntẹ̀yàn lè fi rírú ẹ̀ sí, òun ni an yakuna min awliyahillah, ẹni tí ó bá ṣe istikhdamu wọn, istimalu wọn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni Ọlọ́run. Tó o bá ti jẹ́ ẹ̀kejì nu, tó o bá ti jẹ́ ẹni Ọlọ́run, o ti bá wọn o lè rí i ṣe o. Wọn kàn máa dà ó sì bá sì bọ́ wọn máa ọ̀rọ̀ apá àwọn eléyìí ọ̀jẹ́ ni Ọlọ́run, wọn ò gba ojú ọ̀nà wìláyà wọlé sọ́dọ̀ wọn. Wọ́n gba bọ́dà, àbí wọn ò gba bọ́dà ìwílẹ̀ mọ́ pé wọn ò gba bọ́dà, wọ́n lè gbẹ̀yìn inú igbó.
Wọ́n fò fẹ́ǹsì wọlé.
Ẹ̀yin náà wọkọ̀ tí wọ́n bá ń gbé bọ̀ wá tí wọ́n gba bọ́dà tí ń gba inú igbó, bí à ń fẹ́ rí sọ́gi ní gbàgbà gbàgbà gbàgbà, bí kí bọ́ńbà ọjà.
Èmi ò tún tẹ̀só.
Omi ò tún tẹ èso táyà àjò, òun náà rí fitinà tóun ṣe kóun tó débi tóun lọ.
Gba duty.
Ọgbọ́n kan kò sí díútì.
Títà àwọn ẹlẹ́mìí tòní ti rí.
Bí táwọn ẹlẹ́mìí tó ní ti rí nù.
Allahu akbar.
Náà.
Wa thalith.
Ẹlẹ́ẹ̀kẹta.
An yasta'milahum fi ta'ati Allahi wa rasulihi.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé ọ̀nà tí ó tún lè fi lù wọ́n, òun ni pé kọ́ ọ máa jó kọjá àfa wọn. Èèyàn máa kọ́ àlìjànú ń kéwú tí ó jẹ́ àfa àlìjànú. Èèyàn àlìjànú sì máa jẹ́ mùrídìí fẹ́ lómi.
Yóò fọlọ́hún mọ̀ wọ́n.
Àti wọ́n ìsàsọ́wù lọ́dọ̀ ẹ̀. Àwọn bàbá àtà náà ń tún kọ́ àlìjànú ń kéwú, wọ́n sì ń kọ́ wọn tàsọ́wù.
Ajá sí pé àfáà ríbi dé sí tán ní àwọn ń kwálì jẹ̀nú kéwúnjò ní. Wọ́n mọ tí wọ́n wí.
Ah, bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Wọ́n yẹ pé fánì rẹ̀ ni. Ẹni tí ó bá sí fánì rẹ̀ ò gbọ́dọ̀ pé nírọ́. Torí nígbà tó sí fánì ìyẹn lòun kálíjànú kéwú, ọ̀ọ́dẹ̀ sí fánì rẹ̀, kí ló fẹ́ pé nírọ́ fún? Tí Ibn Taymiyyah yìí sì já mà wípé àwọn èèyàn máa kọ́ wọn kéwú bẹ́ẹ̀.
An yasta'milahum fi ta'ati Allahi wa rasulihi.
Ọ máa pa wọn láṣẹ pé kí wọ́n máa tẹ̀lé tọ́lọ́hun. Àwọn kọ́dé èèyàn máa wẹ àlìjà àwọn àgbàlagbà tá a wí wọn, wọ́n ṣiṣẹ́ níbi pé wọ́n máa wẹ àlìjànú tó jẹ́ kèfèrí sí Islam.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ṣé physical wá ni?
Physical kọ́, gbogbo eléyìí ṣe physical.
Àbí nínú ẹ̀mí náà ni?
Inú ẹ̀mí náà wẹ̀.
Fàyà múrọ̀.
Tọ́rọ̀ ò lè rí wọn physical, àmọ́ ìmánu gbọ́dọ̀ gbà. First thing tá a kò gbọ́dọ̀, ọ gbọ́dọ̀ ní al-iman bil-jinan. Ọ kò sí kò àti súnà ní àti gíní kan, kò séyìí tó ta kò pé kò sálìjànú.
O gbọ́dọ̀ kọ́kọ́ gbà.
Ọ gbọ́dọ̀ kọ́kọ́ gbà pálíjànú ń bẹ.
Jinn.
Jinn ń bẹ. Tó bá ti wá gbà pé ń bẹ, ọ wà lọ lè mú lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run. Ìjà àwọn ànábì Ọlọ́run ní nǹkan ṣe pẹ̀lú wọn rí àbí wọn ní nǹkan ṣe pẹ̀lú wọn rí? Ọ̀yà mọ̀ sọ́n bọ̀ wá.
Fàyà amúrahum bima amara Allahu bihi wa rasuluhu.
Yóò máa pa wọn láṣẹ pẹ̀lú tí Ọlọ́run àtànábì pa wọn láṣẹ lélẹ́rí.
Kama ya'muru al-insa wa yanhahum.
Gẹ́gẹ́ bí ń ṣe ń pa àwọn ọmọ kéwù rẹ̀ tán jẹ́ èèyàn náà láṣẹ, tí ṣe ń kọ̀ fún wa pé ẹ má ṣe yìí.
Wa hadhihi alu nabiyyina sallallahu alayhi wa sallam.
Eléyìí ní ṣe sí ànábì wa Muhammad.
Wa halu man ittaba'ahu.
Àti ṣe sí àwọn tí wọ́n tẹ̀lé ànábì.
Waqtada bihi min ummatihi.
Tí wọ́n sì kọ́ sí ànábì nú àwọn àlùmọ́ rẹ̀, gbogbo wọn náà máa ṣe bẹ́ẹ̀.
Wa hum afdalul khalqi.
Àwọn ni wọ́n sì lọ́lá jù ní gbogbo àwọn èèyàn.
Wàbínáwó ala hadha tafas ala
Wàbínáàn wàbínáàn.
Wàbínáàn ala hadha tafsil.
Mímá èyí tá a ma kùlásọ̀ tá a ma lérí àwọn afásàlì àlàyé tá a ṣe yìí.
Yumkin an yuqala.
Ó rọrùn fún wa pé Ibn Taymiyyah ó ní ó rọrùn ká sọ pé
inna istikhdama al-insi lil-jinn.
Kí àwọn èèyàn máa lílo àlìjànú fáwọn èèyàn, káwọn èèyàn máa da àlìjànú káàkiri, kó mú wọn lò lẹ́rú, kó mú wọn sìn.
Yubahu fil mubahat.
Ọ̀dà níbi ntọ́ bá da, ọ̀tọ̀ níbi nǹkan tó bá tọ́ tí èsì nǹkan bàjẹ́.
Wa yuhramu fil muharramat.
Ó sì jẹ́ ìwọ̀ tá a bá rán wọn níbi nǹkan ìwọ̀ tọ́lọ́hun ọ̀fẹ́, ìwọ̀ ni, àmọ́ tó bá jẹ́ nǹkan tọ́lọ́hun fẹ́, ntọ́ da ni.
Masha Allah.
Náà inú àwọn tí ń ṣe bẹ́ẹ̀, anabi Sulaimana.
Alayhi salatu wa salam.
Inú àwọn tí ń ṣe bẹ́ẹ̀, anabi wa Muhammad bá ń mú àyà wa wàyí sarafna ilayka nafara mina alijinni, anabi kó àwọn àlìjànú kéwú ọ̀kanu. Ẹlẹ́ẹ̀kejì, à ń lo àwọn màláìka, à máa ń ṣe ìsèkìdámà àwọn màláìka. Baba Mudiru sọ̀rọ̀ gánjọ́ kan táwọn èèyàn takò ọ̀rọ̀ náà tí wọ́n gbọ́ yìí. Baba ní àwa là ń dá màláìka.
Wọn gbọ́, wọn gbọ́.
Wọn ò gbọ́ àbáyé. Ọtí ọ̀rọ̀ àwọn onítàzọ́wùfù ni, àmọ́ ọ̀rọ̀ àwọn tí wọ́n jinlẹ̀ inú ròrí àti inú mímọ̀ ni wípé àwọn àsìkáàrù tá a máa ṣe, àwọn ọkọ̀ Ọlọ́run tó ń ṣe, núrù rẹ̀ nùràníyà ni. Ìmọ̀lẹ̀ tó bá ti bí yọ̀ dá màláìkà fún ọ, màláìkà ń lè máa, ó lè máa jẹ́ kùdáàmù fún ọ, ó tiẹ̀ ó lè máa jẹ́ káàdì mi fún ọ ní màláìkà tó bá bí sára rẹ̀, òun ló fi pàṣẹ táfẹ̀ wọn fi lọ. Ó tiẹ̀ bẹ́ẹ̀ ni ìsẹ̀kìdáàmù wọn, ìyẹn ṣe ìsẹ̀kìdáàmù àwọn màláìkà bẹ́ẹ̀.
Èèyàn máa ń pa màláìkà náà láṣẹ.
Èèyàn máa pa màláìkà náà láṣẹ bẹ́ẹ̀.
Tí yóò máa bẹ̀ ń sẹ́.
Bí wọ́n bẹ́ẹ̀ ni tọ́wọ́n náà ń ṣe tí ó sì jẹ́.
Gẹ́gẹ́ bá a ti ń pa èèyàn láṣẹ.
Bá a ti pa èèyàn láṣẹ. Torí àrùwáhù ni wọn.
Allahu akbar.
Ó ti yé báwọn. Irú ẹ̀ ó lè pé, ó lè tún pè nírọ́. Irú ẹ̀ ń bẹ nínú hadith Abu Hurairah. Ó ti yé báwọn. Nígbà tí Abu Hurairah tá ànábì ni wọ́n máa pín oúnjẹ, àlìjánu kan wá dé, nǹkan ń fẹ́ oúnjẹ òun dànù má Abu Hurairah lọ́wọ́ ni. Lákọ̀ọ́kọ́, ó gbé àwọ̀ èèyàn wọ̀, ó gbé àwọ̀ tọ́nà máa sọ̀kalẹ̀ sáré èèyàn ń fẹ́ àkọ́kọ́. Ẹ̀kejì ní Abu Hurairah wa ni èyí ṣe tó ń fẹ́ oúnjẹ tá ànábì ní kí n máa. Abu Hurairah wa lọ lè fẹjọ́ sùn ànábì. Wọ́n lè máa pè báyìí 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 báyìí, ọkùnrin kan sì wá ń fẹ́. Ànábì ní ànábì ń fẹ́ kí n dànù. Ànábì ní àlìjánu nù. Kọ́dà ó kọ́ rẹ̀ rí ojú ẹ̀. Ànábì wa ní jẹ́ ń fún ọ ní àyà tó máa lò, tó o bá ti ń lò, Ọlọ́run ó yan màláìkà kan fún ọ, òun ni ó máa gáìdì rẹ jọ security fún ọ. Gbogbo ọjọ́ tó bá ti lóun ń bọ̀ wá, màláìkà òun ni ó gbàǹgbàkúgbà dànù. Ó wá fún ní ayatul kursi.
Odidi kùrìsì yóò.
Ẹ ọ wà ní àdìsí Abu Hurairah, lọ́lẹ̀ wà, lọ́lẹ̀ wà ọba mẹ́.
Tọ́.
Anabi wa fún nàkàlì kùrìsì yìí. Ńgbà bẹ́ẹ̀ sẹ́sà kùrìsì yìí lọ́ba di wípé kò bá rí Àlìjánu ni ma.
àlìjánu náà.
So màláìkà ó ti ṣe kùrìsì yìí, káàdì mi kùrìsì yìí ni màláìkà yẹ.
Ó wá rí ní tí ó máa jẹ.
Àwọn àrí tó máa jẹ yọ̀dà fún ọ.
Lójó fi
Ẹ̀hẹ́n. So ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Wa idh sarafna ilayka nafaran mina al-jinni.
Ọlọ́run nígbà tá a darí wá sọ́dọ̀ rẹ àwọn kan, àwọn ìpín kan nínú àwọn àlìjànú.
Yastami'una al-Qur'ana.
Wọ́n wá ń gbọ́ alukurani lọ́dọ̀ rẹ̀. Ànábì ń bọ̀, ànábì lọ sí Tọ́ìfù ńgbà wọn lé Maka tí wọ́n tíya pọ̀ ọ̀sán lọ Tọ́ìfù. Wọ́n dé Tọ́ìfù, wọ́n tún bẹ̀rẹ̀ sí ilẹ̀ lóko. Ibi tí ń sáki tó débi igi nákàlà, igi kùkùté làbídùn tó rọra jòkó sábẹ́ rẹ̀, igi làbídùn tó jòkó sábẹ́ rẹ̀, ibi igi làwọn àlìjànú wà táwọn ń ṣe fa àwọn bẹnu lé táwọn ń gbélé.
Tòǹgbà tásù ibẹ̀ lọ, ànábì sùn àsùbá. Gbà tásùbà dé tá ànábì ń kírun àsùbá lọ́wọ́, àyà tá ànábì ké ibi ìrun àsùbá.
Àkéjáké.
Àkéjáké làwọn àlìjànú gbọ́ ní gbogbo wọn bá ń jáde. Àwọn àlìjànú ni wọ́n ń pè ní alu nasibi ní àwọn jinnu nasibi. Nasibin.
60 66.
Àmọ́ àwọn 63 ni wọ́n, àmọ́ àwọn mẹ́sàn-án nu wọn ni wọ́n wá. Àwọn ni wọ́n gbọ́ kìrá àtà nàbí nǹka, wọ́n dún, wọ́n gbọ́ dáadáa. Àwọn náà wá lọ́dọ̀ àwọn yòókù wọn. Àwọn mẹ́sàn-án náà wà ń bẹ, àwọn náà lọ́dọ̀ àyókù wọn, àwọn náà wá mú ìró yìí wá.
Yastami'una al-Qur'an.
Wọ́n ń gbọ́ Alukurani lọ́dọ̀ rẹ̀ ànábì.
Falamma hadaruhu.
Ẹ̀wọ̀n kan sẹ́ẹ̀mà àbá ẹ mufti, èyí tí wọ́n ń sọ yìí, ànábì ọ̀mà. Ànábì gẹ̀ ń ka kurani tiẹ̀ ni wọ́n ma fáwọn àlìjẹnu ti gbogbo wọn ti kórí wọn kọ́ mọ̀. Ọlọ́run padà wá ń fún ní ro pé à mọ́ náà àwọn àlìjẹnu sí ọjọ́ náà.
Falamma hadaruhu.
Ìgbà tí wọ́n wá dọ́dọ̀ rẹ̀ ànábì.
Qalu
Àǹsìtú, wọ́n wá ń sọ fúnra wọn wípé ẹ ṣe jẹ́jẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́.
Falamma qudiya.
Ìgbà tó wá parí irun tátọ́ parí kùránì tán.
Wallahu
Wallahu ila qaumihim.
Munzirin.
Wallahu ila qaumihim munzirin. Wọ́n wá sáré lọ́dọ̀ àwọn yòókù nàṣíbí náà, wọ́n lọ́dọ̀ àwọn yòókù wọn. Àlìjínú nàṣíbí náà yìí wọ́n á fi ṣe ilẹ̀ hàmù ni, àmọ́ bí yẹn bá gbọ́dọ̀ wọn gba ilẹ̀ hàmù, ó ṣeé ṣe kó yí lérí.
Qalu ya qaumana. Yóò mọ̀ ọ̀rọ̀ ni.
Àbí kọ́ yọ kọ́kọ́ ya wèrè kó tó balance, ọba balance náà bẹ́ẹ̀ àwọn rojọ́, àbí kọ́ máa ṣe sí Omi ó dọ́ọ̀lù.
Ẹlòmíì wà tutù.
Nàṣíbí náà òun lágbára ń tiẹ̀ náà.
Qalu ya qaumana.
Àwọn náà wá ń ṣe wá sí látara Alukurani tán gbọ́ lọ́dọ̀ ànábì, wọ́n ń pè yá qaumana, ẹ̀yin ìjọ wa.
Inna sami'na kitaban.
Inna sami'na kitaban, agbọ́ tírà kan, unzila min ba'di Musa, èyí tí wọ́n sọ̀kalẹ̀ lẹ́yìn ànábì Musa.
Musaddiqan
lima bayna yadayhi, ń sọ pé ọ̀rọ̀ Musa tọ̀rọ̀ Isa, òun ní ń sọ pé òdodo ní gbogbo ẹ̀.
Yahdi ilal haqqi.
Alukurani náà ń fi àwọn èèyàn mọ̀nà lọ síbi òdodo wáyé là
Tariqin
ẹ̀wọ̀n nǹkan ẹnu tí wọ́n gbọ́ ní alukurani, wọ́n sì ń lè ṣe wáàsí fún àwọn yòókù wọn lé látara pé gbọ́ àyà ànábì náà.
Ya qaumana.
Ẹ̀yin ìjọ wa.
Ajibu da'i.
Àjíbù dá Allah, ẹ dáhùn pèpè Ọlọ́run wa, aminu bihi, ẹ sì gbọ́ Ọlọ́run náà gbọ́.
Yaghfir lakum
Min dhunubikum, Ọlọ́run ó fẹ́rí ẹ̀ṣẹ̀ yín jìn.
Wa yujirkum min adhabin alim.
Yóò sì là yín kúrò nínú ìyà ẹlẹ́ta ìlérò wa man la.
Man la yujib da'i Allah.
Àlìjánu ń sọ fún àwọn yòókù wọn wípé man la yujibu da'i Allah, ẹni tí ó bá dáhùn pèpè Ọlọ́run,
Falaysa bimu'jizin fil ardi.
kò lè kágara bọ́lọ́run lérí lẹ̀.
Walaysa lahu min dunihi awliya.
Kò sì sẹ́nìkan tó tún lè jẹ́ àwòlíyá rẹ̀ lẹ́yìn Ọlọ́run.
Ulaika fi dalalin.
Ọ̀pọ̀lọpọ̀ ọrú ẹni tí ó bá dá Ọlọ́run lóhùn, wọ́n ti wà nínú àrùn. Nígbà táwọn àlìjànú ń pé ká dá Ọlọ́run lóhùn, tẹ́yìn ọ̀dọ́ Ọlọ́run lóhùn, tẹ́yìn dá àlìjànú lóhùn. Àlìjànú ọ̀hún tẹ́lẹ̀ ń pè CCDC, CPC, CDP, BMW tẹ́ ẹ sọ́ra yín lóko yìí, àwọn àlìjànú ọ̀hún tẹ́yìn lẹ́yìn ń sìn yìí, àwọn náà sọ nínú Kùránì wípé ká dá Ọlọ́run lóhùn.
PDP.
Ẹni tí ó bá dá Ọlọ́run lóhùn kò ní kágara bá Ọlọ́run, àmọ́ ń tọ̀ wọ́n yọ wà nù wàhálà.
Ulaika fi dalalin mubin.
Ń jásí pé ẹ ti sọnù nùnì, bẹ́ẹ̀ bá lè fẹgbẹ́ náà lẹ̀ kẹ́ túká.
Ẹgbẹ́ PDF.
Àbíkẹ́ yí padà.
Ẹgbẹ́ PDF, tẹ́ ẹ bá lè fẹgbẹ́ PDF lẹ̀ kẹ́ túká. Wàlẹ́ ìsàbí mu'jizillah, ẹ lè kágara bọ́lọ̀ lórí ẹ. Èyí wọn gbọ́ àwọn tí ń sin Ọlọ́run kí wọ́n mọ̀ rí tí wọ́n ń fẹ́. Naam.
Awalamu yaraw anna Allah alladhi.
Ọlọ́run lẹ́ẹ̀rí ní anna Allah, ìpè Ọlọ́run ọba mi, alladhi, ọba tó jẹ́ pé wà á ti wal arda, ọba tó dá sánmà àtilẹ̀.
Khalaqa Walamu ya'ya
Wàlámúyà àyà bi khalqi inna, wàlámúyà àyà bi khalqi inna. Ọlọ́run dá sánmà, ó dálẹ̀, kò sí lo paracetamol. Wọ́n tó bẹ̀ kó iṣẹ́ kọ́ máa lo paracetamol. Farabalẹ̀ ń bọ̀.
Ẹ wà àwọn tí ń fọ́ títì ni, ẹ wà àwọn tí ń ṣe tí ń da títì ni.
Wọ́n kọ́kọ́ da ògùn jẹ náà.
Wọ́n kọ́ da ogun jẹ, wọ́n tún wá da kíní kan, tramadol. Ẹlòmíà lọ tramadol, yọmọ á ṣiṣẹ́ bí wèrè. Ẹlòmíà mọ power horse, ẹlòmíà lo kólósì kí wọ́n tó ṣe. Ọlọ́run, ẹ wá wo sánmọ̀ ẹnu títì àyí sí ìdọ̀fẹ́ ń bẹ̀ wọn náà ni wọ́n ṣe fa. Ẹ ṣe títì ìdọ̀ àyí sọ́jọ́ ìdọ̀fẹ́. Ẹ wòye ìgbà tẹ̀ ń lo gbogbo oríṣiríṣi nǹkan. Ọlọ́run wá ní khalaqa samawati wal arda, èmi Ọlọ́run dá sánmà àtilẹ̀, wàlámúyá àyà bí kàlẹ́kẹ̀ ẹ̀nà ẹ̀sìn lo fẹ́ǹsì kìgbẹ́ àbí paracetamol ara òrò mi. Ọlọ́run ní wọn ò rí ní.
Anna Allah biqadirin.
Àlàwí yàrá o, Ọlọ́run lẹ́ẹ̀rí ní anna Allah, wípé mi Ọlọ́run bí kọ́dìrì mọ́ lágbára. Ìyálí máa ò tẹ́ ebi tí mo dá sánmà àtilẹ̀ tí ní tí mà kí mo ṣe nǹkan kan tẹ́mi ṣé ìwà lágbára láti yè yín tẹ́ ẹ bá kú tán kọ́. Bala. Ọlọ́run ní mo lágbára bẹ́ẹ̀.
Innahu ala kulli shay'in qadir.
Bala, Ọlọ́run ní bẹ́ẹ̀ ni, innahu ala kulli shay'in qadirun. Ọlọ́run ní mo lágbára láti ṣe bẹ́ẹ̀.
Wa yawma yu'radu alladhina kafaru ala an-nar.
Ẹ̀yin tẹ́ jẹ́ kèfèrí tẹ́ ń lọ lè ṣẹgbẹ́ tí ó da, Ọlọ́run níjọ́ tí bá da ojú yín kọ iná.
Alaysa
Alaysa hadha bil haqqi. Ìwà sọ fún yín pé alaysa hadha bil haqqi. Ṣé èyí tí mo wá ní ẹ ṣe, ìsìlámù tí mo ní ẹ ṣe dáadáa, ìbádà tí mo ní ẹ ṣe, ó wá jódodo àbí òjódodo?
Alaysa hadha bil haqqi.
Ẹ̀yin náà wá ní kó dòótọ́ àbí òdòótọ́ báyìí.
Qalu bala.
Gbogbo ẹgbẹ́ PDP D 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
Alaysa hadha bil haqqi.
Ẹgbẹ́ PDF, alaysa hadha bil haqqi. Ẹ̀yin náà rí i pé òdodo ó dé lálùkìyàmà.
Qalu bala.
Ẹ máa wá dá Ọlọ́run lóhùn wípé bẹ́ẹ̀ ni àwọn àwòkàyà ìlú kásífàyà ìlú màlákàyà ìlú, àwọn ni wọ́n kó wa zeri ibú. Bẹ́ẹ̀ sì ni kìí sọ àwọn kò ní zeri ibú. Ẹ̀ ń bọ̀, ẹ̀yin lẹ́wà wọn lọ jẹ́jẹ́ wọn jòkó, jẹ́jẹ́ wọn ti bẹ́ẹ̀ ti pẹ́, jẹ́jẹ́ wọn bẹ láàrin wọn láàfin wọn tẹ́lẹ̀ kún òpin yẹn sì dá wọn lóhùn, ẹ sì lè dá wọn lóhùn, ẹ wá kóra yín sínú wàhálà.
Qalu bala.
Wọ́n máa wá wípé bẹ́ẹ̀ ni.
Wa rabbina.
Wa rabbina, kọ́dà fọlọ́run búra.
Qala fadhuqul
Ọlọ́run wọ́n wà ní ẹ máa tọ́ ìyàwó.
Bima kuntum takfurun.
Bima kuntum takfurun, pẹ̀lú pé pè mí Ọlọ́run nírọ́.
Fasibir.
Fàṣibírí, ẹ̀rí nǹkan fàṣibírí, ẹnìkan náà ọ̀kan náà tún wá ń jáde, ó lóun gba sàádà mẹ́ríkàsì, ó lóun gba sàádà mẹ́ríkàsì, ó farapamọ́, kò jẹ́ nìkan mọ̀, wọ́n fi sàádà lé lọ́wọ́, ó ẹsẹ̀ wá jáde pẹ̀lú aṣọ sàádà ipò òun náà ń bẹ nínú ẹgbẹ́ CDP.
Iṣẹ́ bú lòun náà wò, ìwà bú nù.
Sẹ́ni pé ìwà abúnú. Báwo làwa ti fẹ́ mà babalágége satinúmọ̀nà ọgbọ́ ọgbà sàádà ní mẹ́ríkàsì ọlọ́dún 7, ó sì fi sàádà tó gbà, sàtífíkẹ́tì eríire tó gbà, ó sì jóná fúnra rẹ̀.
La ilaha illallah.
Ọba dá ọkọ̀ fẹ̀ kán mọ́ gba sàádà, ó lè gba sàtì ẹgbẹ́ CDP. Ọgbọ́.
Hayyakumullah.
Èyí ń dà ẹ̀ ń gbọ́ wá wọ aṣọ márkàsì tó wé láwàní, tó wọ aṣọ márkàsì tó sì gba sàádà, tó wá ní bìlọ́ǹgì inú ẹgbẹ́ kíkíkíùkì. Ọgbọ́, ẹgbẹ́ kíúkíúkíùkì, ẹgbẹ́ kìkìkì ayé bẹ̀kọ́.
Kìkìkì. Hayyakumullah.
Ńgbà wá bìlọ́ǹgì ńbẹ, ńgbà wá lọ wà ńbẹ, kí ló wá ṣe tó wá ní káwọn ọmọ àjọ ọmọ márkàsì mà, àbọ̀ ní amájọ ọmọ ṣé àdámà mà, àbọ̀ ní ká májọ ọmọ balágége tòní ma. Ẹ ẹni tí ó bá lọ bí eré ibú yọ lọ fún rẹ̀.
Tọ́.
Kẹ́nìkan ọjọ́ ọmọ márkàsì kọ́ wá lè bìlọ́ǹgì sẹ́gbẹ́ kan tí ò da, kò sí ìhun òjé èébú márkàsì, kò jẹ́ èébú àwa márkàsì, kò ju èébú Sheikh Adama, kò jẹ́ babalágége. Ó fi ṣe déédéé ẹni ó lọ Mọ́kà tó darí nítorí lọ lé olédì ńlẹ̀ sáwó. Ṣé èébú Mọ́kà wá ni?
Kí náà fi yín mọ́kà mutí?
Wọ́n á lè fẹ́ Mọ́kà mutí. Ṣé èébú Mọ́kà wá ni? Ṣé ká bá máa pẹ́ nìkan ẹnìkan ẹ́?
Kò sí ètò kan náà bí.
Ọjọ́ igbó ní ọmọ pẹ́ nìkan wà. Ọgbọ́, kò síbẹ̀ yẹn wọ́n ṣe bímọ tí ó pọ̀ láyé tí ò ní bíbí kúbi, àmọ́ kì í sọ márkàsì nìkan ní mẹ́mẹ́, gbogbo lè kéwú pátá ni wọ́n ní ọmọ kankan nínú rẹ̀. Àmọ́ lára pé márkàsì ní ń bẹ lókè lọ́fà tó fi jẹ́ pé òun láyé tètè máa rí wípé àwọn márkàsì ni Àwọn ni wọ́n bẹ ń bẹ.
Náà wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ Ẹni tí ó bá lè ṣe, ó lè ṣe. Títí di sínú àṣà lọ́fẹ́ nìkan pé wọ́n máa lọ́jọ́ yẹn ẹgbẹ́.
Tọ́.
Kọ́ lọ́jọ́ yẹn.
Ìwọ ẹ̀yin tẹ́ kù lẹ́yìn.
Àfàyè fúnni ládìí ẹ̀sìn tí gbódìdí ọmọ lọ́wọ́ ẹni.
La ilaha illallah.
Bí wọ́n bá jẹ́jẹ́ wípé gbogbo àwọn ọmọ rẹ̀ làwọn gbà, wọ́n á kú bó ti ṣera rẹ̀ jọ́nà lọ́hùn. Àwọn ẹgbẹ́ ẹ̀rọ, àwọn mẹ́rin làwọn ń jókòó ẹwà àgbákò rọ bàárẹ̀ tó ti jí, bàárẹ̀ tó kó orí jí. Àwọn lè jí òkú. Ẹgbẹ́ tó bá mọ̀ pé òun lè jí òkú, kọ́ lọ síbítù ẹni tí ń lọ sí jìn lọ́wọ́, ẹ máa lè jí gbogbo wọn ní Nàìjíríà.
Àwọn èèyàn bẹ́ẹ̀ tẹ́fà wọ́n lọ iṣẹ́ tó lè ní àwọn ajíbà mi kí ni ìrẹ́pọ̀.
Àbí kẹ́ ẹ lọ jòkó ń tẹ òkúta bá ti ń gbére, ẹ lo kàrámà rẹ̀ káwò, ẹ jí òkú méje kárí.
Káwọ́ owó.
Bẹ́ẹ̀ bá sì jí méjèèje, ó ti bá wọn, ẹ lè wálẹ̀ yìí, ẹ wálẹ̀ yìí ni á tẹ̀lé yìí lọ. Kì í jẹ́ pé wàá lè wá àwọn ẹnìkan tí òkú ẹ máa parọ́.
Ẹ wà lẹ̀ ti jí wọn.
Á lè jòkó ń tẹ́ kalẹ̀ ni. A máa retí wọn ti kó tẹ́ lọ sí oko lówó yà yìí, ibẹ̀ lá lè jòkó.
Àwọn sáré tẹ̀mí fámìlì.
A máa retí àwọn òun káṣẹ̀ má lóyún òun ti pẹ́ aláwọn fúrẹ́sì. A máa retí ẹni tó ẹsẹ̀ gbédé. Wọn bá ti wá ń gbédé, á nìtọ̀ sẹ́yìdì sẹ́yìdì.
Abẹnugan.
Abẹnugan ọ̀ya òkú rè, ẹ wá Jíde, ẹ ti ẹjí mẹ́ta káwò.
Ẹ wá pitú ọwọ́ yín.
Ẹ wá pitú àwọn àgbákò rọ, ẹnìkan lè jí òkú.
Kò sí.
Ànábì Ìsá nìkan ló jí òkú, ó yìí ti jí, ó ti tán. So ẹni tí ó bá ti wá dáhùn pèpè Ọlọ́run kò lè ká garaba Ọlọ́run.
Insha Allah.
Muhammadu ní Mufaddal.
Ayyakumullah.
Barakallahu fika. Ó gbìyànjú, abẹ́rẹ́ kó gbìyànjú.
A'anakumullah.
Kọ́símù ti kọ́nsẹ́.
A'anakumullah.
Ó ti fọwọ́ hàn. Kọ́símù, Alhaji Kọ́símù.
Alhaji Kọ́sìm.
Kọ́ wọlé, kọ́ máa bọ̀.
Ẹ o mọ̀mí bọ́ alájì rẹ̀.
Máa bọ̀.
Wọlé.
Wọlé wá.
Aláwàsálà.
Aláwàsálà ya Muhammadu Kọ́símù.
Ẹ o alájì pẹ̀lú mọ̀mí ọmọ.
Oh ya Muhammadu Kọ́símù.
Latest alájì.
Barakallahu fika.
Àmín ya Allah.
Aṣọ àwọn alálàájì ọdún yìí máa wá dáa púpọ̀ o.
Different color wọn.
Eléyìí máa fáyìn púpọ̀ o. Ó sì dàbí kí n máa tẹ̀lé lọ báyìí. Abẹ́rẹ́ nǹkan báyìí. La ilaha illallah.
Tó wá bá fìlà rẹ̀ mú.
Ìbá àwọn báyìí ní òní bá sì wà ẹ́.
A'anakumullah.
Tọ́ a fi àsìkò yìí náà tọrọ àdúrà fún.
Insha Allah.
A fi àsìkò yìí tọrọ àdúrà fún.
A fi àsìkò yìí tọrọ àdúrà fún wa.
Àwọn yẹn ń béèrè lọ́wọ́ mi púpọ̀ láti jó ní pé àbátọ̀ ikọ́ sì ń bá wa lọ báyìí bó lẹ́wàá ṣe. Mo ní pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ ìyá rẹ̀ náà ní wàá mú. Mo lọ́mọ ìyá rẹ̀ náà ní wàá dúnkù rẹ̀. Ẹnu bóyì ti ṣe yìí náà àkọ́dá àbí Tìjání wàláhì ó sì wá tíra yìí. Nígbà ìjọba yìí ṣe bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta nísìn, òun náà ṣe. Ọlọ́run wọlé ànábì Muhammad.
Allah alayhi wa sallam.
Ọlọ́run ó ṣe ìdìde ìrọ̀rùn fún ọ.
Àmín.
Ọlọ́run ó ṣe ìdìde ìrọ̀rùn fún ọ.
Àmín ya Allah.
Òní sọ ọ́nù kò ní sọ owó rẹ̀ nù.
Àmín.
Òní pàdé eléri bú lọ́hùn.
Àmín.
Òní pàdé alágbàkú lọ́hùn.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Allah alayhi wa sallam.
Májà.
Tọ́.
Dákun torí ọ̀rọ̀ májà.
Ẹ sì mọ́ fèsì.
Tọ́ má sì fèsì.
Tọ́.
Ọ pàdé ìjà lọ́hùn.
Ọ pàdé, ó sì pàdé ẹni tó ní ẹ àwọn náà lónìí wàlá rafasa wàlá fusuku wàlá jìdá làfẹ́ láàjì ọ̀rọ̀ àmọ́ lọ tiẹ̀. Ẹni bá ti pàdé ẹni tó ní ẹ àwọn náà nù ní ájì rẹ̀ ti bàjẹ́, mọ́jọba ti jẹjẹ.
Àyà kan lọ́mọ fún wọn.
O ti bá wọn ẹ.
Àyà kan lọ́mọ fún wọn.
Ẹ̀hẹ́n.
Wọ́n jẹ́ bọ̀jà wàlá jìdá
Wàlá rafasa wàlá fusuku fil hajj.
Tó àyà kan náà ni.
Èyí òun ẹlẹ́ẹ̀kejì, má yá yẹn lówó.
Tọ́.
Ń gbọ́ wa lọ láàánú kọ́ọ̀sì gbàtọ́ wa lọ láàánú ọláàánú lé lóòótọ́, ó ti bá wọn, àmọ́ àyà yẹn lówó maka tí ó wà di pé kò sanwó, tí ó wà dìjà, má yá yẹn lówó. Ó di méjì ẹ Ẹ̀hẹ́n, ó di méjì.
Tẹ́ mọ́ ajá Nàìjíríà.
Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀ ni pé gbogbo ìgbà yóò kọ́ jẹ́ pé haramu ni wọ́n ti máa bá wọ.
Tọ́.
Wọ́n fi haramu lẹ̀ kò rí iṣẹ́ rẹ̀ ṣe. Ọlọ́run fún ọ ní àlàáfíà tó fi ṣe tí ó fi pé dáadáa.
Àmín.
Sì sọ ní báni lọ́hùn.
Tọ́.
Gbogbo àwọn tí ìbáni lé má bìlọ́ǹgì ọ̀kan là ń yanjú lọ́wọ́ yìí nísìn.
Dákun. Àwọn ẹgbẹ́ PDF.
PDF òun là ń sọ lọ́wọ́ yìí nísìn. Ó ti yé báwọn ẹni àwọn tó ọba ti ẹ́
Kọ́ má jẹ́ wọ́n fi nǹkan sọ̀hún.
Kọ́sọ́yàn bá ṣe lọ́hùn, má ìjẹ́ òfin kan ṣe ọlápò wọ́n tún ń ṣe yíò nísìn. Ọgbọ́ sì má ẹni tó kódà ìyẹn tó ó ṣòro fẹ̀gbẹ́ kàn. Ọgbọ́ nísìn bí táwọn èèyàn ti wá gbára Ṣètánì dé, àwọn irú àwọn agbára yìí náà ní agbára ni wọ́n bá ti fẹ̀gbẹ́ kẹ́yàn, nǹkan ó sì bọ́ sí ọ lápò.
Ó ború ìyàpò rẹ̀ nísìnyí.
Ó sì bá òrù lápò rẹ̀ nísìn. Àwọn àfa táwọn àfa tó ń lò nísìn nù.
Ajere. Yes.
Ọgbọ́ àyè ó sì bá òrù lápò. Kéèyàn ọjọ́ òjòkó báyìí, kéèyàn ti fẹ̀gbẹ́ kanra yẹn, kágbádá ọ̀kanra wọn, kéèyàn ó sì bá òrù lápò yẹn. Gbogbo òrù bẹ́ẹ̀ ni wọ́n bẹ.
Ọlọ́run oníjọ́ sàgbákòrú wọn.
Àmín ya Allah.
Alibarikola Muhammad Rasulullah.
Arákùnrin ìnáwó fi kan kún.
Naam.
Kọ́ máa ṣe aláràfà mi lọ́hùn.
Tọ́.
Ń wà kò ní sèyún mo jẹ́rìí ẹ̀. Aa, rárá, kò sí ní tọ́jọ́ ǹṣẹ́ tí ń lè ṣe lọ́hùn, ó ti palẹ̀ rẹ̀ má kó tó kù lé. Kọ́dà gbogbo àwọn okọ̀ Ọlọ́run tí ó sà, gbogbo ẹnbẹ́nu ìrẹsì rẹ̀, gbogbo àwọn okọ̀ Ọlọ́run tí ó sà lọ́hùn, tí ó tún pè Ọlọ́run, gbogbo ẹnbẹ́nbẹ́ Ọlọ́run ó fún ọ sí.
Àmín.
Ọ wàá pàdé aláàánú.
Àmín.
Ọba àánú pàdé lọ́hùn.
Àmín.
Ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alaihi. Ọlọ́run ó ṣèdìdì rọrùn fún yín. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alaihi wasallam. Kasi fati ẹ̀yọ̀ kan fún. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim.
Ghayril maghdubi alayhim.
Kọ́ wọlé àti ẹ̀ àbáwá ti já sí, àbáwá ti já ní ọlọ́mọsá dẹ́ iná ládé rẹ̀.
Àmín.
Gbogbo ilẹ̀ Ọlọ́run ó ṣe é fún àfáwà Dahud, bàbá bàbá yóò ṣe bẹ́ẹ̀, àfáwà Jamiu, Mufti Jakmel, Ọlọ́run ó ṣe fún ọ. Ọ̀la lòun kú ma ẹ̀rí nǹkan báyìí, ọ̀la ni kú ma tiẹ̀, ọmọ tuntun tí Ọlọ́run yọ̀ǹda fún wa tá a bí ọ̀la la ṣe àti Sọ́ọ́lù kan jò ní àwa kò ní ọ̀la asafúlà rẹ̀ lọ́la, a kó yẹn lẹ́nu jọ lọ́la.
Àdànà.
Gbogbo tí wọ́n jẹ ti wà ńlẹ̀.
Wọ́n ti ń ra tékèwé látẹ̀.
Gbogbo ẹ̀ ti wà ńlẹ̀ kalẹ̀.
Ẹ máa bọ̀ wá.
Ọlọmọsá jẹ́ ọ̀rọ̀ fún ọ.
Àmín.
Bàbá wa jánásí àgbà nílọrin, ṣéwù kátó ṣéwù ṣéwù wàláwù yá ṣe mú kàmínà.
La takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billah.
Ajánásí Ìlọrin tó fìtì Ìlọrin. Àwọn ní ń bọ̀ wá ṣe àwọn olùkọ́ bàbá wa Sheikh onílé márùn.
Damallahu hayatahu.
Àbá wa Amirul Waizina Salati.
Damallahu hayatahu.
Àbá wa Dr. Bube Salati.
Damallahu hayatahu.
Àbá wa Haruna Rashid.
Damallahu hayatahu.
Àwọn àbá pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń bọ̀ wá.
Mọ́mú Kanda.
Mọ́mú Kanda, ọlọ́mọsàbá wa kọ́ sọ gbogbo ọlọ́la.
Àmín.
Ọlá nàbẹ Mala Lukman, òun náà kó máa ń jò ní barakallahu fika. Abdulkadir ash-Sha'irul Mufliq, òun náà yóò ṣe hara kan bẹ́ẹ̀ lọ́la. Gbogbo iná Ọlọ́run ó ṣe hajj yìí fún àti Abdul Samad àti gbogbo wa náà lápapọ̀, àti Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún wa náà. Gbogbo iná lẹ́ẹ̀dì alájì, ẹ̀ẹ́dì alájì yóò sì gbà á fún yín. Ó ṣeun ìyá mi, ó ní alùbáríkà, ó ní alùbáríkà, ó ṣeun ìyàwó alájì nù, alùbáríkà ti di tiẹ̀, alùbáríkà di tiẹ̀. Èyí tó gbé kíní sí lójú, ó ń bínú rẹ, ó ń bínú rẹ ni, ó ń bínú rẹ ni. Orí lónìí ní Alùsùnà ẹwà.
Inú tiẹ̀ ní. Ọ wọlé.
Alùsùnà lòun ní àwọn.
Bẹ́ẹ̀ ni.
Alùsùnà ni ó ní halikọ̀ tí ń lọ, bó ṣe wọ́n ó ní halikọ̀ tí ń lọ. Kọ́ sí ọlọ́dálẹ́, barakallahu fika. Tọ́ ẹ kọ́ alikọ̀ kọ́ sí mu dání lọ. Ọlọ́run jọ lálùbáríkà, ọlá Muhammadu Rasulullah. Ọlọ́run ó sọ pàdé wa, yóò jẹ́ àpàdé láyàtọ̀ láfíà bá a ti ń sìn ọ́ yìí pẹ̀lú rọrùn. Ìpàdé wa, Ọlọ́run ó jọ jẹ́ rọrùn fún wa, yóò ṣe bẹ́ẹ̀ fún kó wa náà. Ọlá Muhammadu Rasulullah. Assalatu wassalamu alayka ya Rasulallah, salatu wassalamu alayka ya nabiyallah, assalatu wassalamu alayka ya akrama khalqillah, alfa alfi salati wassalamu abadan da'ima alayka wa ala sahabika ajma'in. Subhana man lam ya'lam qadra wa ghayruhu wa la yablughu alwasifuna sifatahu. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salam. Ọba odijọ́ Tuesday, ìyàtọ̀ tí ń bẹ láàrin mùjíza èyí tó béèrè wọn pẹ̀lú ògbó Ọlọ́run, Tuesday láṣiṣẹ́ rẹ̀.
Mu'jiza. Karama.
Subhana rabbika rabbil izzati.